Mani yo menda aleaka zahi ìdánwò.
MSP on the mix, baby.
Corporate pictures sáìlè o. Ẹni dúró tolúwa kò ní jòkun òfó. Kí láyé jámọ́ òmùlẹ̀ mọ́fó. Àgbẹ̀tí wọ́n lókun lẹ́lẹ́wà ní kòrófó. Maria lé ìdánwò màrè o. Ìdìnnà síra tẹ́lẹ̀ mùsẹ̀kì mọ́. Àfinimọ̀nà lolúwa o. Bí ní bákọrin ìkan àtẹ̀fún kan. Láìláìlá. Ṣàforíjì ẹ̀ṣẹ̀ mi o. Ṣàforíjì ẹ̀ṣẹ̀ rẹ o. Ìdánwò mẹ́nìkan o. Ìdánwò mẹ́nìkan ló bá di e u e o. Ìdánwò mẹ́nìkan kan. Gbẹ̀mí borí ìdánwò láyé o. Èèyàn wà nú ènìyàn. Ayé bẹ́ẹ̀ nú ayé. Èèyàn wà nú ènìyàn. Ìdìnnà síra tẹ́lẹ̀ mùsẹ̀kì. Àfinimọ̀nà lolúwa o. Kí bá kọrin ìkan àtẹ̀fún kan.
Ó ti yá. Ah, Abdullahi, bismillah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Àwọn wo nu? Ah, Hafiz, Nurudeen, oya, ẹ̀ méjèèjì ẹ bọ́ta. Oya, competition kẹ́yìn náà. Oya, Hafiz, oya.
Wọ́n ní kẹ́yìn náà kà. اقرأ من البداية.
Kò nílé ká. Oya, ìwọ Nuru, oya gbé.
Ikra.
أعوذ بالله من الشيطان الرجيم.
Gbẹgbẹgbẹgbẹgbẹgbẹ ẹnu burúkú sọ̀hún. Àwọn oníradàradà, kí ló dé? Ọ̀rọ̀ gbogbo yìí wá ṣe lórí alábàáwọn tí yín níjọ́ kan. Bọ́nú ń parọ́ ẹ̀yìn ni, bọ́nú ń jalè ẹ̀yìn ni, kẹdáwó lè kéwú ẹ̀ nídá, kẹraṣọ léèwé ẹ̀ nírà, ẹ̀ tún wá ń fi tiyín ẹ fi ń dí àwọn ọmọ tí wọ́n ń ṣeun dáadáa, ẹ̀ tún fi dí wọn lọ́wọ́. Kí ló ń ṣe yín? Ah, ah. Ṣé bẹ́ẹ̀ náà lẹ bàjẹ́ tó? Èyí kéwú tá à ń kọ́ yín, ẹ̀ mọ nǹkan kan látijọ́ yìí. Ẹ bára yín dá sọ́hún. Ẹ dákun, ẹ palẹ̀ mọ́ jàre.
Saitaleya kini mazeya ìdánwò màá ní yo. Menda aleaka zahi ìdánwò. Corporate pictures saleya ìdánwò màá ní yo. Zahi aleka ọmọ ayé le o.
Nuru, ṣèbálẹ̀ kò lè lọ wà ní. Nuru. Dákun, kí lọ jẹ́ tó ń sun kì í ẹyẹ báyìí?
Gbogbo ẹni bá ti jẹun ó gbọ́dọ̀ sùn, àmì àlàáfíà ni.
Àmì àlàáfíà ni. Sọ ọ̀ wá gbọ́ ọwọ́ rẹ ni, sọ ní lọ nílé kéwú ni.
Èmi ò lọ lé kéwú lé ni.
Dákun, kí ló dé?
Nítorí pọ̀ sórí pé òsì òṣèṣe ẹ̀sìn tán máa wí òótọ́ ọ̀rọ̀ ni, ọkàn mi ò síbi kéwú tán kọ́ wa.
Gbogbo àwọn àfa àgbà náà bí ibìkan náà ti bẹ̀rẹ̀ pọ́pẹ́ bóyá náà nìsín yóò yé wa tí ẹ kàn ní pé ìwọ máa fọkàn sí.
Mo ń fọkàn sí, ọkàn mi ò ní sí bẹ́ẹ̀ ni, torí bó ṣe rí kò sówó ń bẹ́ẹ̀, àgbò jẹ láàárọ̀, a ní rí tọ̀sán gbà tún ìwà la máa ń ṣe ìyẹn gan tó lọ́tọ̀. Gbogbo ọmọ yìí kìtà jọ ń kéwu torí pé wọ́n rówó jẹ́ gbàdédé, wọ́n ti máa ń fáyà bí wàtán àtànábìjọ lọ́lé kéwu, inú mi máa ń dùn ni báwa bá ti ń kọ́ wa ń kéwu tó bá ti pè sùnkún ṣe sádà lọ́kàn tèmi máa wá.
Ẹ wo Nuru, sórí gbogbo ìtò ń sọ kéde pé kò ṣẹlẹ̀ sọ́dọ̀ tèmi náà, ṣùgbọ́n jẹ́ àgbà kádàrá, bí yàrá bá gba kádàrá yóò gba kodoro.
Ose Mr. Firiti, mo gbọ́ kádàrá Firiti sọ́gbò tọrọ ọbẹ̀ yẹn ti ń fo bí mu gàrí onísábàtà ni àbí gbàǹjà èwo làpẹ́rẹ́ oríire mẹ́ àlọ́ sí kò ṣe sẹ́sìn.
Wo tó sọ ó yé mi, tí n bá ní kò yé mi rọ mọ́ pa. Ẹ dákun, kí wàá lọ́nà àbáyọ?
Ọ̀nà àbáyọ mo rò ó mójú báyìí ni bó ṣe gbé wá fún mi nu.
Sórí wọn bá kéwú tá a mọ ó tó wa jẹun. Àwọn ẹkú tí mọ̀ aláàfáà ládùúgbò akẹ́bẹ̀ sí wọn àwọn ṣọ́ọ̀bù méjì ó ti tán bá a ṣe mọ ṣàdúrà fún ẹnu owó dé.
Ọ̀dà pọ̀ fẹ́ rí sọ díẹ̀ o.
Ọpọlọ wa.
Pé ká máa lọ ṣọ́ọ̀bù kí ká máa ṣàdúrà fún wọn, wọ́n sì mọ fún wa lówó.
Ìyẹn ló kéré jù, owó bá dé.
Èmi mọ̀ pọ̀ ọgbọ́n.
Ọpọlọ wa.
Tẹ́lẹ̀ ń rí ọgbọ́n tó ní làákàyè.
Èèyàn gbọ́dọ̀ kọlà kó tó mọ̀ gbọ̀n, ìyá méjì gbọ́dọ̀ jẹyàn.
Ọ̀dà òkú làákàyè níbo làwọn abẹ́rẹ́.
Wọ́n ìdájọ́ sí sàrà, kò sígbà tí wọ́n gba sàrà.
Ọ̀dà jẹ́ kó dé wa pé o, èmi ni wọ́n jẹ́ ọ̀gá o, àkàmọ̀ nǹkan tá à ń ṣe o.
Ọ̀gá ń dibẹ̀. Èmi plánà ń kọ́.
Ẹ̀sọ́ wa mọ̀ kí ó tó mi ni.
Àmọ́ màmá kéwù.
Bá ti ju yàsí
Tó bá ń gbà ní eékún wọn tàkà sùúrù.
Alákùnmu sàkàkùnmu.
Ọ̀rọ̀ ti yé.
Ó pé dáadáa.
Tó jẹ́ pa ìsìn kò ní nísinmi, ejò tó pápọ̀ lọ́ọ̀mì kò ní nísinmi.
Ìyẹn ọ̀pọ̀lọ́ ńlá ìyá wa.
Àwọn ọ̀tá yìí wọ́n ní nísinmi.
Ẹ̀kú sẹ́yà. Ọlọ́run níjọ́ bàjẹ́ fún yín o.
Amina.
Pẹ̀lú ògùn Ọlọ́run bẹ́ẹ̀ ṣe ń dán tẹ́ ń Lùkù dáadáa yìí, ẹ̀wà yín ò ní dìbàjẹ́.
Amina ya Allah.
Àwọn ọkùnrin alágbèédá, àwọn ọkùnrin tí máa ń lóyún lálẹ́ pátì wọn ní dọ́dọ̀ yín o.
Amina ya Allah.
Lọ́dọ̀ ànábì lọ́dọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ ṣe wá béèrè òwò yìí yóò di ní ńlá.
Amina. Amina.
Pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Amina.
Ìṣòro tí wọ́n máa ń dé bẹ̀dá tí máa fi sọ̀rọ̀ ẹ̀ lẹ̀ tí ó wàá lọ gba ilé sí Allen Junction kò ní dé bá yín o.
Amina ya Allah.
Pẹ̀lú ògùn Ọlọ́run. Wàhálà tí máa ń dé bẹ̀dá tí ó ní ojú rí ń Bódìjà ló kù tó wọ́n ti lọ́ máa tajà kò ní dé bá yín mọ̀mọ́.
Àmín o.
Ọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run.
Wá ní chẹ́ńjì dání báyìí, bóyá tẹ bá ń padà bọ̀, owó ńláńlá mo ní lọ́wọ́ báyìí.
Amina.
Kí lẹ wí màmá?
Owó ńláńlá mo ní lọ́wọ́ báyìí.
Ẹ ń gbọ́ ẹ̀gbọ́n làájá wa. Ẹ̀yin ọmọ wípé bó bá ṣe gara sí làdúrà ó ṣe gara ni.
Bó ṣe rí nu.
Ẹ tí fún wa ní nǹkan kan àti ṣàdúrà lẹ́bi lẹ́bi ẹni. Tẹ bá tún wá fún wa ní látẹ ló ń bẹ lọ́wọ́ nísìn ẹ mọ̀ pé àbádùá tún àyín ṣe.
Yọ tún ṣe yọ gọbọ yìí ni.
Ó ti yé mi, ẹ sì máa lọ náà ní tẹ bá ń padà bọ̀, máa wo nǹkan tí mo lè ṣe.
Ọ̀dà màmá, ẹ bí ẹ bẹ́ẹ̀ bá ṣe ní kò sí nǹkan kan lẹ̀ náà nísìn bó jẹ́ ìtẹ́ ń ṣeun ẹ bá wa wá ká fi nǹkan ara.
Ààrẹ náà ni.
Kọ́dà kọ́ mọ́ lẹ́yìn inú bọ́jọ́ lọ́fọ̀ọ́rọ̀ á jẹ́.
Kódà ìgbà tẹ bá fi bá ń padà bọ̀ á ti délẹ̀.
Ẹ wo ìyá. Alájà Saudi.
Sàlámù alaikum. Alaikum salam. Sàlámù alaikum.
Ẹ̀rọ alájà.
Ẹ lẹ́ bàbá mi.
Ẹ̀kọ́ àpọ́nlé.
Ó.
Ọlọ́njẹ́ àrí yín pẹ́ o.
Àmín.
Nǹkan ò ní ṣe yín.
Àmín yàlá.
Ẹ̀wà yóò ní dìbàjẹ́.
Àmín yàlá.
Tó rí wẹ̀ fojú kéré wẹ̀ yé wá sí. Ọlọ́run yẹ yín sí.
Àmín yàlá.
Owó yóò wá ní bàjẹ́ o.
Àmín.
Saudi ti gbẹ́sẹ̀ àìní bẹ́ẹ̀ mọ́ kò ní jẹ́ ti Saudi.
Àmín yàlá.
Ayé wọn fẹ́ ni.
Àmín.
Lọ́la iná tẹ̀nà.
Bisimilahi rahman rahim. Inna atayna kalkausara fasali rabbika wali anna shaliaka wali. Àmín. Àmín yàlá.
Màmá wa ẹni bínú oyin àbímọ méje.
Bẹ́ẹ̀ tí yín rí.
Ó tó lè wọn lù méjì pa.
Bẹ́ẹ̀ ni.
Àjẹ́ ọ̀run wọn lù méjì pa. Àwọn tó fi wáyé méjì pa.
Ẹ ṣeun.
Ọ̀kan tó kù wá gómìnà.
Ẹ ṣeun. Àmín. Bẹ́ẹ̀ ni.
Ẹ tó bá rí lọ́wọ́ ọ̀rẹ́ yẹn Ọlọ́run nírẹ̀ yẹn mọ́.
Ẹ má bínú. Ṣeun. Ẹ fi ṣòwò àdúrà.
Ẹ ṣé o, ẹ tún lọ́wọ́ sí wa. Pẹ̀lú ògùn owó ò ní wọ́n yín.
Àmín yàlá.
Bẹ́ẹ̀ ṣe wá ń lọ sọ yìí àtàjẹ yọjà.
Àmín.
Àpamọ́wọ́ owó.
Àmín.
Ojúkójú ò ní wò yín o.
Àmín yàlá.
Ànábì lọ́dọ̀ Ọlọ́run.
Sallallahu alaihi wasallam.
Ẹ bàbá tí wà wọ́n, ẹ rà mọ́ bàbá o.
Ẹ ṣeun.
Ẹ rà mọ́ bàbá o.
Ẹ ṣeun o.
Àwọn làwọn mú lójú.
Ẹ ṣeun.
Ọlọ́sọ yín.
Àmín.
Ọlọ́sọ yín.
Ẹ ṣeun. Ó dáa. Ẹ lẹ́. Ẹ ṣeun o.
Àbó mi nǹkan. Lọ́bọ̀. Kí ni máa ṣe ṣọ́? Sọ̀rọ̀ pé ilé náà yóò mú ṣe lẹ́nu. Ẹ owó èkó jù bàbá.
Salamu alaikum.
Ẹ lẹ́ màmá. Ẹ kú ọrọ̀ ajé náà.
Ẹ tún ti dé. Èmi rò bóyá torí pé mo ní mi ò lówó tí mo fẹ́ fún yín lẹ̀lẹ́ ṣe bínú lọ tẹ́lẹ̀.
Àbínú kẹ̀.
Ká tó bó bínú.
Sẹ́ni alájà Saudi tẹ̀ ń wọ́n a máa ń ṣàdúrà fún wọn jọ Sunday Sunday. Àwa aráyè lọ ní Sunday tó kọjá. Nínú ti àjẹkù wọn mọ̀ pé alọ́sẹ̀ kó mọ́ ni o.
Ó dà.
Alájì Oscar ló bímọ lálọ́sẹ̀ kó mọ́ rẹ̀.
Ẹ má bínú pó kéré.
Ẹ ṣe.
Ọlọ́run jọ́ bàjẹ́ fún yín.
Ó dà.
Àtàjẹ yọjà o.
Ẹ ṣé.
Gbogbo tẹ́ ẹ fẹ́ lolúwa ti gbọ́. Elétí ìgbàlóye làlàwùrà sátí àṣà ìsìn kò má máa jẹ ọpẹ́.
Sátí àṣà ìsìn
kò má máa jẹ ọpẹ́.
Ọ gbọ́dọ̀ pọ̀ mọ́ mi, òde mẹ́ta la lọ. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n òde ẹlẹ́ẹ̀kẹta, ah mọ́ mi, nígbà mo délé olówó yìí, kí n má parọ́ fún yín, mo gbọ́dọ̀ lówó.
Ó lọ́lá, ó lówó.
Mo gbọ́dọ̀ lọ́lá.
Ó ní.
Ṣé nígbà àkọ́kọ́ wọlé o, Mo wá fi àyà kan ti àdúrà mi pé ah, mo gbọ́dọ̀ jẹ́ èèyàn láyé.
Ó jẹ́ èèyàn ọkọ mi.
Ah, arákùnrin mọ̀ ló lọ o, ọmọ ló lọ o, tí ó bá jẹ́ ẹlẹ́ẹ̀kejì yóò jẹ́ alákẹta ní òru tá a wà yìí. Bẹ́ẹ̀ni, ṣe nígbà wa wọnú ilé o, ìyẹn tí ń fẹ́ sí mi, tí ẹ bá ṣe ń fẹ́ ìfẹ́ yín tí mo ní àti ìfẹ́ àfa mi, mo fẹ́ lè mọ́ tẹ́lẹ̀ àfa kó mẹ́ o. Ilé ń tutù, ẹ rí padà mi jọ̀lọ̀.
Mo rí bẹ́ẹ̀.
Ó yàtọ̀ sígbà tí mo kó lé láàárọ̀, ó yẹ máa gbélé olówó ni. Ìtẹ́nu mi wá dùn sí ni pé olówó nǹkan mo rí bí sí náwó fàáfàá mi báyìí, bẹ́ẹ̀ ni náwó fàáfàá náà tàjọ mọ́ lẹ́kẹ́.
Abájọ tówó rẹ̀ ṣe pọ̀ báyìí.
Gbọ́dọ̀ pọ̀.
Tọ́ ó ti dà bá wàá gbọ́ o, ibi àáfàá rẹ bá wà, ibẹ̀ náà ni o dúró dé o, mọ́rìn jìnnà o, ṣó gbọ́.
Ẹ kú mọ̀ pé wọn kọjá ìyá ara.
Ṣé kí n bọ̀ wá bò ní?
Ẹ jẹ́ kó dání, ẹ mọ̀ pé ní mo lè bèrè ní ìsìn kẹ́ni ẹ̀ mọ̀ bí ẹ kó sí mọ́.
Bèrè pé kí ni jàǹbọ̀ kó dání. Kàràkàrà ẹ jàǹbọ̀ kó dání.
Ọ̀rẹ́ dẹgbẹ́.
Àjùmọ̀ṣe wa ni. Gbogbo ilé, èmi ò bá mú wá lábàá gẹ́gẹ́ bí ọgbọ́n ọmọ kékeré tèmi. Mi ò bá ní fún nǹkan tí a fẹ́ ṣe yìí kí gbogbo wa ká dá 100,000.
100,000?
Yeah.
Ó ti pọ̀ jù.
Àǹtí, ó ti pọ̀ jù. Ẹ jọ̀ọ́, èló ni ká dá o?
I wonder.
Ó tó ló sọ, gbogbo alámọ bí ìlú ṣeré mi bá ní ká dá 50,000 naira.
50,000? Ẹni sùúrù. Ó rẹ̀ pé I understand nǹkan tá a fẹ́ ṣe. It's our first year anniversary. A ṣe irú ẹ̀rí first anniversary tá a máa ṣe nìyí. Tẹ̀dẹ̀ mọ calibre wa èèyàn tá a wà nínú ẹgbẹ́ yìí. Ẹ jọ, ẹ jẹ́ ká kàyé wa. Ká wá ní kí èèyàn kọ̀ọ̀kan dá 50K. Ṣé mo yẹ tó máa jẹ́ ṣá? Ẹ mọ orú nǹkan tá a fẹ́ ṣe. A kò lè ṣe just anything.
Ọ̀rẹ́ dẹgbẹ́.
Àjùmọ̀ṣe wa ni.
Àtọ̀tún àtòsì, ẹ má jẹ́ ká máa gbọ̀rọ̀ yìí bí ẹni gbàgbá ọtí o. Ẹni tó dárin òṣì dá o, ẹni tó gbé náà òṣì gbé. Ẹ jẹ́ ká ṣe báyìí, a máa ní láti share envelope síta fáwọn èèyàn. So tá bá ti wá gbà padà, oye tá bá ti rí la máa lè fi mọ oye tó kù tá a máa dá sí.
Nice idea, mo like idea tẹ́ mú wá yẹn. Mo máa speak bàbá ẹgbẹ́ wa, so mo máa sọ fún wọn nǹkan tá conclude sí, so nǹkan tó bá lè ṣe fún wa, mo máa jẹ́ kí gbogbo ilé mọ̀.
Olórí, nípa ọ̀rọ̀ envelope tẹ̀lé sọ yẹn, ẹ jẹ́ kó tètè ṣe kíákíá ká lè mọ bá ṣe máa pín.
Kúdí, ọ̀rọ̀ ló gbọ́ yẹn o.
Mo ti rí ẹni tó bá wọn ṣe, ó dẹ̀ ti ní weekend, ó nà ready.
Ok, no problem. Ọ̀rẹ́ dẹgbẹ́.
Okay. Ah, honey. Látẹ̀kùn dẹ̀dá fi mí sílẹ̀ sí living room.
Mo ṣàmọ̀ fún ẹ, mo ní mò ń ṣe àwọn iṣẹ́ kan lọ́wọ́, gbogbo àwọn messages material, mo láti máa reply wọn. Bẹ́ẹ̀ náà ni mo ti ń ro.
I know, but ó yẹ kó mo pé mo ti máa miss ẹ, mo ń lọ, mo ń bọ̀ ló sọ.
I'm sorry, má bínú, ṣùgbọ́n má bínú. Báwo ni, ṣé baby mi ṣó ń kéèkì?
Òun kan ti miss ẹ, ó ti miss daddy.
Ó ti miss daddy. Sórí mo fẹ́ sọ kí ni kan fún ẹ, ṣé mo máa ń sọ fún ẹ lóru? Mi ì mọ bó ṣe máa ń ṣe, wàá kàn fẹ́ máa dẹ̀yà délẹ̀. Mo ń dẹ̀yà délẹ̀ náà. Màá máa ṣe àsókè, màá máa ṣe àsókè, màá máa kó dẹ̀gbẹ́, màá máa ní ara ò dẹ̀gbẹ́ kó dà náà.
Baby, ó yẹ kó mọ̀ pé ó ní position tí mo lè wà. Kójú ọmọ ẹ má lọ dà ní àbí fẹ́ kéjì ẹ̀rọ sí lójú.
Nǹkan tí mò ń try láti sọ fún ẹ gangan nìyẹn. Tó bá ti ń ṣe àsókè jù, ẹ̀jẹ̀ máa ń bọ́ sójú ọmọ ni.
Ẹ bọ̀ mo máa adjust.
Ẹ náà mo bá dé àjọṣe, a ní àjọṣe, àjọṣe.
No, tí mo máa ń ṣe yẹn máa ṣe báyìí.
Báwo ṣáà di everything?
Yeah.
How far? Ṣé o ti prepare àwọn kìnìún yẹn rẹ fún mi tán?
Má sọ fún mi pé ebi ti ń pẹ́ o.
Ṣé o fẹ́ gbọ́? In fact, mo mú yín ṣiṣẹ́ nínú ilé yẹn, mo ti ń feel hungry.
But ìgbà wo la ṣe jẹ breakfast?
Ah, look at your time now. A jẹ breakfast ní nǹkan bíi 10. Wo time nísìn.
Yeah, mo mọ̀ pé 4 ti lù, but èmi gan ló yẹ kí bí máa pa because àwa méjì la jọ ń jẹ ti tèmi.
Ẹ̀yin méjì lẹ jẹ ti yín.
Yeah.
Ṣé o rántí pé èmi tí mo jẹ́ bàbá ẹ̀yin méjèèjì, torí bàbá ni mo jẹ́ fẹ́ bàbá mo jẹ́ fún baby mi. Ṣé o mọ nǹkan tèmi náà ṣe lóru?
Ah, baby.
Ẹ́
Okay, fine. Kí ló fẹ́ jẹ?
Bá mi try prepare semo. Sórí ẹ̀fọ́ tó sè lánàá yẹn, èyí tó slice àwọn ẹja sí, tó kó irú yẹn sí, kó bá mi prepare.
Mo mọ̀ pé o like ẹ̀. And baby, kó má jẹ́ ẹ̀fọ́ yẹn gan. Anything. Tó bá ní kí n gúnyán báyìí gan, mo máa gún.
Irọ́, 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 má gúnyán kankan mi ìfẹ́. Ó mọ̀ pé nǹkan tó ń ṣe fún mi ló ń jẹ́ káwọn ọ̀rẹ́ mi kan máa rí mi, wọ́n á ní, "Ah, ọ̀gbẹ́ni, ìyàwó ẹ̀ máa ń tọ́jú ẹ o."
Envy ẹ.
Inú mi máa ń dùn pẹ̀lú máa ń sọ gbogbo everything fún mi, inú mi máa ń dùn.
Bẹ́ẹ̀ náà Same way làwọn ọ̀rẹ́ tèmi náà ṣe máa ń envy mi. 'Cause anywhere tí máa lọ, mo máa ń polówó ọkọ mi ni. All right, darling. Ah, but baby, tí n bá wọ kitchen sí pé kí n prepare oúnjẹ fún ẹ, okay, títí 4:35, màá ṣáà ro sẹ̀mú yẹn tán.
Eh? Yeah.
Ṣé wàá lè jẹ dinner tó bá jẹun sìn?
Dinner?
Yeah.
Ẹ wọ́n fi yẹn sílẹ̀. Depend bí ikùn mi bá ṣe rí nígbà tí ilẹ̀ bá ṣú.
Oh.
Bó dẹ̀ jẹ́, mo lè rí kó bá mi wá bí bóyá fruit, màá ní kó bá mi prepare.
Ah, and that fruit is even good because mi ní fẹ́ kíkún ẹ lọ yọjú, mo fẹ́ kọ́ máa mọ any day, anytime pọ́kọ mi dúró síbẹ̀, ó dúró tán ni.
Àwọn wo nìyẹn? Àbí wọ̀gbọ̀n àbí tí wọ̀gbọ̀n fúnra ẹ̀ ń fẹ́?
Mo fẹ́ káwọn èèyàn náà dẹ̀ máa rí kó máa appreciate mi lára ọkọ mi pé mo ń tọ́jú baby mi.
Ìdánwò máa ní o, Zàyíyá lè ká ọmọ ayé le o. Ẹni dúró tolúwa kò ní jogún òfo, kí láyé jámọ́ òmùlẹ̀ mọ́fó. Àgbẹ̀ tí wọ́n lókun lẹ́lẹ́wà ní kòrófó. Maria lé ìdánwò màrè o. Ìdìnnà síra tẹ́lẹ̀ mùsẹ̀kì àfinimọ̀nà lolúwa o. Bí ní bákanrin ìkan àtẹ̀fún kan. Láìláìlá. Ṣàforíjì ẹ̀ṣẹ̀ mi o. Ṣàforíjì ẹ̀ṣẹ̀ rẹ o. Ìdánwò mẹ́nìkan o. Ìdánwò mẹ́nìkan ló bá di
Ọlọ́run tó pa mí mọ́, Ọlọ́run tó dá mi sí,
Ìdánwò mẹ́nìkan kan.
Ẹ̀mí Olúwa o ṣé o, ọba tí ò jẹ́ kí n Ọba tí ò jẹ́ kí n kú.
Débi borí ìdánwò. Láyé o. Èèyàn wà nú ènìyàn. Ayé bẹ nú ayé. Èèyàn wà nú ènìyàn. Ìdìnnà síra tẹ́lẹ̀ mùsẹ̀kì. Àfinimọ̀nà lolúwa o. Bí ní bákanrin ìkan àtẹ̀fún kan. Ṣàforíjì ẹ̀ṣẹ̀ mi o. Ṣàforíjì ẹ̀ṣẹ̀ rẹ.
Bó ló ti ń bọ̀?
Ìdánwò mẹ́nìkan.
Elédùmarè, ẹ kúlé, mo tún ti dé.
Láre, Láre, níbo ló lọ láti jẹta? Ó kúrò nílé, ó fi mí nìkan lẹ̀ sínú ilé láti jẹta, ó pè mí. Ó wá dé tí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbálẹ̀kùn gbàgbàgbà, wọ́n disturb gbogbo àwọn ará ilé. What is all this, Láre?
Òun ṣe mi. So, ìtorí ẹ̀, you are the one block my way.
Where you coming from? God.
Ẹ kúlé.
Ẹ káàbọ̀, ẹ pẹ̀lẹ́. Ìwọ ọmọkùnrin yìí, ṣé o mọ̀ pé nǹkan tó ń ṣe ò dáa? Ṣé o mọ̀ pé òun disturb gbogbo àwọn ará ilé ṣá? Ó wá gbálẹ̀kùn gbàgbàgbà, what's all this, Láre?
Wọ́n ti sọ̀bà ìwà ṣé ó papọ̀ ni. Èmi mo ní bí mẹ́rin tí mo dẹ̀ ń sanwó ẹ̀ wó. Gbàgbé, gbàgbé, gbàgbé gbà òṣì. Give me something like.
Something light kọ́. Oh, like something thick. Kí ló múlẹ̀ nílé láti jẹta tó ti lọ? Tí wọ́n bá mi sọ something like. Ṣé o rí Láre nǹkan tó ń ṣe fún mi yìí? Ṣé o rí nǹkan tí máa ṣe fún ẹ? Nǹkan tí mo ṣe máa fojú ẹ rí nílé. Láre wájú, nǹkan tí máa ṣe. Ọlọ́run. Níbo ni mo wá já sí báyìí torí Ọlọ́run? Kí ni mo ṣe báyìí torí Ọlọ́run? Kí ni mo... God.
Ọmọ nǹkan afẹ́fẹ́ tí ń fẹ́ tí ń dààmú aṣọ lórí kọ kẹ́ni tó wọ́ tiẹ̀ sọ́run ọmọ sàfàrà ni.
Kí ló rí?
Fèyí mọ̀ ti sáàfù èmi spaghetti pẹ̀lẹ́ yẹn àbọ̀nulé.
Ọfẹ́ yẹn àbọ̀ gbóúnjẹ fún ọ. Sọ́ọ̀sá jẹ.
Mọ sàn jẹ. Kí ni?
Ó ti jẹ́ yẹn àbọ̀.
Ó ti jẹ́ yẹn àbọ̀. Ọ̀jẹ̀. Kí ni?
Mo ti fa sẹ́jẹ̀.
Iṣẹ́ wo?
Tó mọ̀ pé ẹyẹ yẹn àbọ̀ dáa fún rẹ̀ yìí ni tó ọmọ tán bàbá bàbá rẹ ni.
Sáwọn Sànúsí.
Sànúsí kọ́ á lónìí. Tọ́rẹ́ yẹn àbọ̀ tó jẹun ó ti bá àwọn oríṣiríṣi tẹ́jẹ́ lára rẹ̀ o.
Sí lẹ́nu pé ẹ̀yìn wọn wá sẹ́ni lọ́jọ́ kan báyìí, òun mi lọ sáábó lórí àpáta lọ́dọ̀ ọ̀nkù rẹ̀ kan báyìí.
Lọ́dọ̀ òkìkí fa.
Òkìkí fa, òun mi débẹ̀, wọ́n bà mí lọ́wọ́ lásán, mo ti sáré sóògùn náà.
Sórí ẹyin tí ajẹ́njọ́ náà tó jẹ́ tepotepo, bàbá ayẹta tó tó láyé yìí ò tí ì sí. Bó ti jẹ́ yẹn àwọn ayẹta ti tán lára rẹ̀. Tó bá ti rí bí tẹ́ tí yìnbọn mọ́ sáré.
Wọn fẹ́ kan tẹ́lẹ̀ náà ṣé ibi tó ti yìnbọn sí mi ìsámbẹ̀ ni.
Tó bẹ́ẹ̀ dúró.
Àmọ́ mo mi sọ́wọ́ jáde.
Èmi fẹ́ mú ọ sọ́wọ́.
Tó bá tán èèyàn ló máa. Irọ́ ni irọ́. Kí ni olójú ara ló ti fokùn sí mi lọ́rùn lọ́wọ́ wọn mi lọ. Èèyàn kọ́kọ́ lè parọ́ fẹ́mi mọ́.
Kí ló ń ṣe yín tẹ̀ ń pariwo?
Ẹ ń ràn mí lọ́wọ́ àjọ ọ̀nù ọkọ ni.
Jẹ́ máa lọ.
Ẹ apá bá ń wẹ̀yìn ẹ̀yìn bá bẹ́ ò ní dá.
Ṣé ẹ dẹ̀ lérò pé gbogbo iṣẹ́ tẹ́ ṣe síbí kò ní padà rí pẹ̀lú àwọn nǹkan tí mò ń wò yìí?
Rárá o, gbogbo nǹkan tàbí ṣe ló dáa, ó strong gan. Mo rò bọ́gà mi ti ṣàlàyé fún yín tẹ́lẹ̀ ni.
Mo trust ọ̀gá ẹ̀ pẹ̀lú iṣẹ́ ẹ̀ náà, ṣùgbọ́n bẹ́ẹ̀ mi ṣe ń wọlé ni o, iṣẹ́ ọ̀gá ẹ̀ dáná, kì í ṣe pé bóyá ẹ̀kún. Aleykum salam. Ẹ ǹlẹ́ o.
Kéètà fẹ́ẹ̀sà ló fi dìdáná, kéètà àwọn ló fi dìgbálẹ̀, kó bá yín látòkèrè lẹ̀, kò ní sọ fún wọn, kò ní wọ́n fún wọn.
Ẹ lẹ́ bàbá.
Ẹ ṣeun.
Ọlọ́run jẹ́ àrí pẹ́ o.
Àmín o.
Ọlọ́run ànábì lọ́dọ̀ lọ. Ẹ̀ bàbá, ẹ̀mí yín tó bẹ̀rẹ̀ lé yọ parí ẹ̀.
Àmín.
Ẹ̀ wọ́n wá nínú òkú yín wá o.
Àmín o, àmín, àmín.
Owó tẹ́ fi parí ẹ̀ kò ní wọ́n yín.
Àmín, àmín, àmín.
Ẹ̀ wá ní mọ sáré ọmọ o.
Àmín.
Ẹ̀ lókè lókè lẹ́ máa lọ.
Àmín.
À ń ti àdúrà bọ̀ ni làwa rí pé wàá rí àyín làní ká sàdúrà bẹ́ẹ̀ náà.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, mo dúpẹ́. Àdúrà tí inú àgbà.
Àmín Allah. Àmín Allah.
Ẹ mọ̀ pé ó kéré o.
Bàbá, owó ní wọ́n yín o.
Àmín o.
Ọlọ́run ànábì lọ́dọ̀ lọ.
Àmín.
Owó ní wọ́n yín.
Ẹ ṣeun.
Ẹ ní wọ́wọ́ tì. Àgbà ẹsẹ̀ lẹ́yìn bàbá inú wa dùn o. Ẹ máa rárá lónìí.
Àmín, àmín, Àmín,
Ọkọ̀ yóò ní jáàmù. Pẹ̀lú ògùn Ọlọ́run ẹ tún rà yóò máa lékún ni.
Àmín, àmín, àmín.
Lọ́lá ànábì lọ́dọ̀ lọ. Lọ́lá bàbá wa Ṣéwù Líádì. Torí ọlá tí wọn làwọn fi ń jẹun. Bàbá, ebi ò ní pa yín.
Àmín, àmín.
Lọ́lá yìí náà tẹ̀ náà.
Bisimilahi rahman rahim. Iná àtẹ́nà kálíkà sára wa sálẹ̀ yìí rà kàní iná ṣáàlì àkàwà láfta. Ẹ ṣeun o, ẹ ṣeun, mo dúpẹ́ o.
Yóò jẹ́ ká máa rí mi gbà. Àlùbáríkà náà màmá. Ẹ ṣeun, ẹ kúṣẹ́.
Ẹ fọkànbalẹ̀ sẹ́, a máa ṣe é. Everything will be done. All right, ẹ ṣé gan. Okay, ó dàbọ̀, ẹ ṣé. Ọ̀ báwo ni? Oh, all right, má pẹ́.
Yes, sir. Yes, sir. Gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ fún yín lórí phone, first year anniversary wa tá fẹ́ ṣe.
Okay.
So, èmi àtàwọn ẹgbẹ́ mi a jọ sọ̀rọ̀, so we come to a conclusion that ẹ̀yin gẹ́gẹ́ bí bàbá ẹgbẹ́ wa, nǹkan kan wá rí yín náà, so we know what to do, what you can help us with.
Date wo lẹ fẹ́ ṣe?
We've actually not picked a date yet. A ní pé ká kọ́kọ́ wá bá yín sọ̀rọ̀ náà, so ẹ̀yin náà lè máa lead wa through.
Ah, ó di nǹkan méjì nìyẹn. Ṣe kó tiẹ̀ kí wọ́n ẹni kí n wá meeting yín kí n kàn bá gbogbo yín sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni sir.
Ah, good. Then ọ̀nà lẹ ṣe fún mi o. Ẹ tí ì mú date, ẹ fẹ́ kí n bá yín mú date yẹn.
Ẹ ọ̀nà lẹ fún mi o, kò sí déètì tẹ mú tí mi ní bá yín ṣe. Ibi tó sọ̀rọ̀ di yé mi, a máa pè èèyàn, a máa jẹ nǹkan gbogbo ẹ̀, ojú òde ní tì yín.
Àmín. Àmín.
Bá mi inform àwọn ẹmọ ẹgbẹ́ yín.
Okay, sir.
Sunday ilé màá wá meeting.
Okay.
Màá wá bá yín sọ̀rọ̀. Àwa jọ wo date níbẹ̀ yẹn. Ṣé wá ẹ má fi tá tèmi o, ẹ ti lọ máa wo date tó bá wù yín lẹ̀ o.
Okay, sir.
Ntẹ ẹ bá mú lèmi máa tẹ̀lé tó lèmi máa ń pọ́n obìnrin lé gan.
Oh.
Obìnrin ní ẹni tó bá ọkùnrin tó fẹ́ ṣoríire gbọ́dọ̀ mọ̀kẹ́ obìnrin, èmi mọ̀kẹ́ wọn.
Thank you so much, sir.
All right.
Thank you. God bless you.
Fún ẹ ní nǹkan kó fi wọ mọ́tò.
Oh, ẹ bá má ti ṣe yọ.
Gbà, má
Ó ṣe èké ní olúlẹ̀, ó ṣe èkejì lulẹ̀, ó ṣe ìkẹta lulẹ̀, ẹ má jẹ́ kó ṣe ìkẹrin o, èmi ló kàn. Ẹgbẹ́ kìíní yìí wá, èmi ló kàn. Kìíní yìí kìíní mi ni, èmi ló kàn.
Rè apẹ̀rìn kan wá Mo gbọ́dọ̀ lóko, ọmọ Ọlọ́run ò gbọ́dọ̀ ṣẹ́ṣó, ọmọ Ọlọ́run ò gbọ́dọ̀ ṣòṣì.
Èmi ló kàn.
Ẹ̀ clean my friend.
Mo wí tó.
Ó di ó di ó di kí ni ó di fèyí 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 Fèyí, dákun má bínú, ojú ẹni tí ọ kí ni tí ọ kí ni tí ọ ṣé ó sì dákẹ́ nígbà tó mọ̀ pé ò lọ́rọ̀ sọ, ó sì dákẹ́ nígbà tó ti pàbúrò ẹ̀ dé.
Kí la rí gbọ́?
Fèyí, ó ní nǹkan tí mo fẹ́ bí ọ.
Mo ń gbọ́.
Ẹ̀gbọ́n rẹ̀ yìí ní alágídí orí tí ò ní làákà ìtọpọlọ tiẹ̀ ti sọnù tipẹ́. Mo fẹ́ bí ń béèrè ọ̀rọ̀ kan, kò sì fẹ́ dá mi lóhùn. Thank God you are out here. Fèyí, sọ pé interior woman being ni wọ ẹ̀ serious làwa mọ̀, àwa mọ̀ ń pa àtàbò tí ń wò wáyé o. Tó bá fẹ́ gbọ́ story ọmọ ta kan, máa tẹ̀ fún ọ. Ẹ̀ dákun, ẹ̀ madam tí ó ti yọ tí ń wá ọ̀gá wa lẹ́jọ́ mẹ́ta ìtàn wà nílé yìí, sáwọn lọ̀gá fẹ́ mọ tí wọ́n fẹ́ fẹ́ ní ìsinmi àbí kò yé mi. Story, the story is not clear, ó blur.
Ó sọ pé Ó ní pé Ṣé o ò mọ̀nà nulẹ̀ ni?
Story yẹn blur. Story yẹn ò clear.
Abẹ́rẹ́ ò ní ìbéèrè àgọ́ tó ń béèrè lọ́wọ́ mi. Ṣé o mọ̀nà nulẹ̀ ni? Wọ́n dẹ̀ lọ béèrè lọ́wọ́ wọn.
Èyí ìwọ náà ti ń lo slang lórí pé mo ń béèrè òótọ́ ọ̀rọ̀. Ohun òrórí mi ni orí bandana lórí bíi ti Tupac ni. Ó rí ọlọ́mọ ní fọ́ lójú. Fèyí, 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 yóò bá tiẹ̀ wálé.
Ẹ kó ṣì.
Èmi ò lè sọ pé kó sì torí violence ni. This life does not support violence. Fèyí, tó bá lọ tó bá dé, ọ padà já mi náà ni, mo trust ẹ.
Ta ló máa já yín?
Táǹtà lọ àlàmú ni sọ wà mọ́ lọ ní àní ó dá mi lóhùn tẹ́ni tó ga fẹ́fẹ́ nu èmi náà lè wait, mo anticipate ẹni tó fẹ́ fẹ́ lé.
Nǹkan tí mi ì bá mọ̀, mi ò kí ń dáhùn. Ẹ kàn máa máa béèrè bẹ́ẹ̀ yóò ṣe. Ẹ yá dára pa.
Sọmọ pé youth to everybody tó ń ṣiṣẹ́ ní compound ìfẹ́ yín, youth to youth, àwọn ará wa yé yé ah.
Ajá.
Bí bàtà.
Dídòjé.
Yẹ Ah, torí pé ibi tó ọmọdé lọ sọ́dẹ̀ òun èmi lórí tèmi ti dàrú.
Orí rẹ̀ ti dàrú. Apá.
Àlìfúlání.
Kí ni mọ̀ nǹkan ọmọ gbẹ̀bí kan?
Kí lẹ tún rí o?
Kí ni mọ̀ nǹkan pẹ́jọ́ ẹlẹ́jọ́ tsọ̀tsọ̀tsọ̀ ara fún mi. Ìgbà tí mo ti nu ọkọ̀ lọ tó ti gbẹ́nu olórí burúkú dé bí ẹnu àkókò sọgi tó ti ń dà mí láàmú pé ìwọ ẹ ọ̀fẹ́ bèbí sọ̀kẹ́, kí ló fẹ́ sọ?
Kí ìrìn díngbin ni.
O mú ọ̀rọ̀ ọ̀gá òfin domi tó rọrọ̀ pẹ̀lú ọmọ tí ń ṣiṣẹ́ nù lé ìwọ tó rí gbogbo tó sọ o ti fẹnu kọ́. Kí ni mo fẹnu kọ́ o?
Kí ni mo wọ́n náà ti ṣiṣẹ́?
Kí ni mo ti fẹnu jáwáyà o?
Wọ́n ẹni tó jẹ.
Kí ni mo mọ̀ lórí?
Wàlá tó bá gbọ́ àṣírí ọ̀rọ̀ ọ̀gá tó sọ fún mi tí mi wá sọ.
Apá.
Yes, gbogbo part of the body ọ̀gá tó ti kà, gbogbo nǹkan tó ti sọ pa ọ̀gá pátá.
Apá.
Kí ni tó lè bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ní sí pé àbòsílẹ̀ nìkan ṣe ẹnìkan ò ní táwọn àwọn kan lè lẹ́nu sọ́sọ́, àwọn kan ní ọ̀dà, àwọn kan làwọn kan ò sunwọ̀n. Ṣé tí ò bá sábòsí ilé ayé yìí, ṣé ilé ayé ó dùn ní gbogbo àlàsọ̀rọ̀ ara wa? Ẹ bọ̀ lálábòsí tí ò bá sábòsí láì kò ní swítà. Ọ̀dà èmi lálábòsí mi lóní sọkúsọ, ṣé wọn náà ti sọ̀rọ̀ gà lẹ́yìn rí?
Tí mo tọ́ lólobó pé ọ̀gá ń kó.
O bá tiẹ̀ sọ débẹ̀, èyí tó ti wá ronú débẹ̀, màá tún wá gbé wọn débẹ̀.
Apá. Apá.
Allah. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuhu. Julus. Ẹ ṣé. Afafis. Nurudeen, ọ̀rọ̀ kan yẹn bóde.
Ó tiẹ̀ dá ká sọ̀rọ̀ yín lójú gbogbo ọmọlékéwú kán lè mọrú èèyàn tẹ́ jẹ́, irú ìwà tẹ́yin ní. Ẹ̀yin tí ẹ mọ́ ń ba àwọn àfáà lójú jẹ́, ẹ̀yin ni. Àfáà Sọ́líù, ohun tó sọ fún mi nípa wọn, ó yá wá sọ lójú wọn báyìí. Dìde, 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 dìde.
Ìgbà tí mo rí.
Tí n bá gbọ́ pẹ́kẹ́ lẹ́nu yín.
Junono fonon. Ìgbà tí ẹ rán mi níṣẹ́ ni mo wá rí àwọn méjèèjì tí wọ́n ń ṣàdúrà fáwọn kan, wọ́n ń tọrọ owó lọ́wọ́ wọn, wọ́n ń sọ pé tó àwọn ti ṣàdúrà fún yín lẹ̀, àdúrà táwọn ṣe lẹ̀ làwọn wá gbowó ẹ̀. Nígbà tó tún wá ṣe, gbígbà téèyàn gbé kùránì báyìí tán wá dorí ẹ̀ kodò, ntí ò sínú kùránì náà ń ka wọn sọ Ọlọ́run sọ pé Ọlọ́run sọ pé nbẹ̀lẹ̀ tí rélè kò yé mi. Nítorí wọn á dùn mí ju àyàdàkùnmọ́ lọ́ọ̀bì náà sí rí orúkọ yín náà tó fi ń tọrọ owó.
La ilaha illallah. Ṣé gbogbo ọmọ kéwú lẹ ti gbọ́ ìwà bàjẹ́ tí àwọn èèyàn méjèèjì ń wú báyìí? Ṣé ẹ rí i pé èèyàn kéèyàn làwọn eléyìí? Àkọ́kọ́, ẹ tí ì nímọ̀ débi tẹ́ ẹ lè mọ lọ kọ́yàn nílé. Ẹlẹ́ǹkejì, kò sẹ́ni tó rán yín, ẹ wá ń forúkọ mi, ẹ wá lọ fi ń jẹ ìjẹkújẹ, ìmúkúmu, ẹ tí ẹ bẹ̀rù orí ara yín. Alfa Albarika, àwọn alágbàro tá a ní wọ́n fẹ́ ro gbogbo inú ọgbà iléèwé, mo ti fún ẹ lówó wọn.
Bẹ́ẹ̀ni sir.
Èló lówó náà?
₦5,000.
Gbà mú. O ṣeun, padà sáyé. Àfáà Sọ́líù, ẹ lọ kó àdá lé àwọn kàtá yìí lọ́wọ́. Ẹ̀yin lẹ gbọ́dọ̀ ro gbogbo inú oko ọgbà yẹn bó ṣe tóbi tó, kò sì gbọ́dọ̀ dọ̀la tẹ́ ìparí ẹ̀, nítorí bọ́n bá ro oko náà tán lè ní tí ò gbọ́dọ̀ dọ̀la, iṣẹ́ tó tún kù tí ẹ ṣe òun ni pé àwọn ni kí wọ́n lọ pọn kànga tí gbogbo ọmọléèwé tí wọ́n ò fi wẹ̀, àwọn ni wọ́n ó pọ̀n yìí tí wọ́n ó mú lé nìkan náà tí ò dẹ̀ gbọ́dọ̀ dọ̀la, kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ lọ kádà lé wọn lọ́wọ́. Ó yẹ ẹ mú wọn lọ, ẹ mú wọn lọ, Sọ́líù, ẹ mú wọn lọ.
Àní tìrẹ adára o, ọmọ mi gbọ́ tèmi o, tìrẹ adára.
Ìyá wa, ṣé ẹ mọ̀ pé ilé ẹ̀kọ́ ni ilé kéwú jẹ́, gẹ́gẹ́ bí ilé ìwé náà ṣe jẹ́ ilé ẹ̀kọ́? Àmọ́ kinní kan ni àwa òbí mọ́ ń gbàgbé rẹ̀. A mọ́ ń gbàgbé pé àsìkò tí àwọn ọmọ wa ní tá a fi ń kọ́ wọn lẹ́kọ̀ọ́ nílé kéwú àbí ilé ìwé ó kéré púpọ̀ sí àsìkò tí àwọn ọmọ wa máa ń lò pọ̀ láwa òbí. Ìgbàgbé tí mo máa ń ṣe wá ni pé àmọ́ báwọn ọmọ bá ti fi ilé kéwú àti ilé ìwé sílẹ̀ tán bá ti délé, àwa òbí à ń yà sí wọn, wọn ò gbàgbé tí wọ́n lọ, àwa náà ò gbàgbé tí wá lọ. Òun ló fa sábàbí ohun tí àfíìsì àti kejì rẹ̀ tán fi ń tojú bọlé káàkiri.
Àfà, ṣẹ́yìn náà mọ̀ pé kò síṣẹ́ lọ́wọ́, kò sí nǹkan kan. N tó bá sì mú wá, òun náà la máa ń gbìyànjú pé ká jíjọ jẹ. Àmọ́ ohun tí wàá ń sọ fún mi ni wípé àáfàá ló máa ń rán òun lòde láti lọ máa ṣàdúrà, ní tó bá sì fún òun bẹ́ẹ̀ òun mú wálé, àbí ohun tẹ́ ẹ bá yọ̀ǹda fóun pé kóun máa gbé bọ̀ òun mú wálé.
Subhanallah.
Èyí ò ní pé irọ́ ló ń pa fún mi.
Àfíìsì, ìyá wa, èmi ò rán àfíìsì lóde. Ibo ló tí ì mọ̀ kéwú dé tí màá ní ó da àfíìsì wọ́ ló kàn o, ẹ lọ ṣàdúrà fún wọn àbí kẹ lọ síbi àdúrà yìí kẹ lọ ṣe. Kò tí ì mọ̀ kéwú, kò tí ì mọ̀ nǹkan kan. Àyà mélòó ló tí mọ̀? Zúrà mélòó ló tí mọ̀? Èmi ò rán wọn kán lọ tójú bọlé o, mi ò rán wọn kán máa lọ tọrọ ìjẹkújẹ, olè, ìwà olè, ìwà jìbìtì, ìwà aláìnítẹ̀lọ́rùn ni. Àmọ́ lóòótọ́ ni pé tán bá bá mi jáde lẹ́ǹkọ̀ọ̀kan, bàbá lọ sóde tá a mú wálé, mọ̀ ń fún wọn lówó lẹ́ǹkọ̀ọ̀kan o, ó lè mú yín wá, àmọ́ kì í ṣe gbogbo ìjẹkújẹ tán lọ ń jẹ káàkiri tán ń tojú bọlé. Èmi ò rán wọn o, wàláì tàláì súnmọ́bi láì làṣìláwà, èmi kọ́ mo rán wọn rárá.
Èyí ni pé ó dé òun parọ́ fún mi.
Irọ́ ní ń pa.
Níbo ló ti ń rí gbogbo ìwà pálapàla, ìwà burúkú tí wọ́n pé òun hù yìí?
Ìyá wa, ìyá wa, ẹ filẹ̀, ẹ má wulẹ̀ jọ̀wọ́ yín níyà.
Àwọn ọmọ kéwú ẹgbẹ́ wọn ti dá sẹ̀ríà fún wọn àti kejì rẹ̀ dáadáa. Wọ́n ti bó wọn lẹ́gba dáadáa, kódà jù yìí tí ẹ̀yin tún ṣẹ̀fẹ̀ mọ́ ṣeun lọ. Èyí tó kàn kù ni pé kẹ́ mójútó wọn, kẹ́ kọ́ wọn lẹ́kọ̀ọ́ lé, kẹ́ mọ́ bá wọn wí. Ṣé ẹ ti gbọ́? Àmọ́ òun náà mo ti gbóhùn ara.
Àwọn ẹlẹ́yà ni kẹyọjú sáwọn.
Ọ̀dà, mo ń bọ̀. Ọ̀dà, mo ń bọ̀.
Dúpẹ́ o, Ọlọ́run ó ṣe é ní iṣẹ́.
Ìyá wa, ẹ wò, ẹ mọ́ jẹra wa ara yín níyà, ẹ filẹ̀ ọ̀rọ̀ ní kẹ́ ẹ mọ́ bá wọn sọ. Ṣé ẹ gbọ́? Ẹ dákun, mò ń bọ̀.
Ẹ ṣeun.
Ọmọ mi ṣeun rere o, àní tìrẹ adára o.
Níwọ̀ ó gbóhùn ara rẹ̀.
Ọmọ mi gbọ́ tèmi o, tìrẹ adára.
Bó ló ti jẹ́ báyìí tó Ó yé sí tó ń ojú káàkiri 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 àná.
Ọmọ mi gbọ́ tèmi o, tìrẹ adára o.
Ó sì ń wí pé àwọn wọn gbélé ọ lọ́wọ́ pé kó gbé wálé.
Ọmọ mi fetí sàmọ̀ràn mi, àní tìrẹ adára. Lọ ṣe jẹ́jẹ́ kó sì ṣe jẹ́jẹ́, ṣe jẹ́jẹ́ o.
Hello Láìdé, ṣé o mọ̀ pé ó tún ti bẹ̀rẹ̀ òṣì ẹ̀? Nǹkan tí mo ṣe fẹ́ gòkè nìyẹn. Ó máa fẹ́ jẹ́ olórí burúkú dá mi dúró ni. Má bọ̀, time ti lọ now. Níbo ló wà? Má jẹ́ ẹlẹ́ o. Àbí kí ni gbogbo eléyìí? Láìdé, níbo ló wà? Bọ́lẹ̀ now.
Mo ti bọ̀ mí rí.
Bó báwo ló ṣe ń ṣe báyìí? Why are you like this?
Ọ̀rẹ́ mi, má bínú. Ṣé kò bàbá tó wà lókè oní wàhálà ni? Tí ẹ bá ṣètò wàhálà yẹn sí Mádé lálẹ́, wàhálà ni again, má bínú ọ̀rẹ́ mi jọ.
Bó ṣe mọ̀ pé ó máa fáyìn wa tá a bá débi tá à ń lọ. Ó yẹ kó ṣe kíá now.
Méjì òtítọ́,
Wo ẹjọ́ ti tó já máa lọ.
Ọ̀rẹ́dẹ̀gbẹ́ ladies club. Ọ̀rẹ́dẹ̀gbẹ́ o. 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 Àní kí iná ń sọ, kí iná ń wí. Ọ̀rẹ́dẹ̀gbẹ́ kò
Ọ̀rẹ́dẹ̀gbẹ́.
Ìdí kíláàsì kò máa ṣe bíbí yóò sílẹ̀ láti jiyàn.
Ọ̀rẹ́dẹ̀gbẹ́, màá fẹ́ bẹ̀ yín lẹ́bẹ̀ kan. Ṣe ra àwọn méjèèjì tán ṣe yìí, màá fẹ́ pé ọlá tó jẹ́ pé first time tí máa wá meeting ní rè, màá fẹ́ kẹ́ ẹ fọwọ́ yẹn wọ̀ mí as your patron, kẹ́ bá mi dáríjì wọn.
Patron sir, ẹ má bínú, kò ní ṣeé ṣe because ẹ̀ṣẹ̀ tán ṣẹ̀ yìí, fine wà fún un, and the last time tèmi náà ṣe irú ẹ̀ṣẹ̀ yìí, àwọn méjèèjì yìí gangan ló dúró pé mo gbọ́dọ̀ sanwó, so ẹ má bínú sir, ẹ jọ̀ọ́, eléyìí ò ní ṣeé ṣe.
Bẹ́ẹ̀ ni sà o, wọ́n gbọ́dọ̀ san fáìnì ni. Tó bá dijọ́ mi, àwọn náà ò lè máa pẹ́ mọ́.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ ẹgbẹ́ lọ́tún lósì, torí patron wa, ẹ bá mi dáríjì wọ́n, ẹ jọ̀ọ́, wọn ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ọ̀rẹ́dẹ̀gbẹ́.
Àjùmọ̀ṣe wa ni.
Inú mi dùn pé mo tọrọ nǹkan, ẹ dẹ̀ jẹ́ kó ṣeé ṣe. Ìgbà tẹ́tí lẹ fẹ́ yàn mí ní patron, mi ì dẹ̀ dédé gbà láti jẹ́ patron yín. Mo ṣe àwọn investigation mi, mo wá rí i pé àwọn èèyàn ò sọ̀rọ̀ yín láì dáa, ó fi hàn pé abiamọ tó tó bẹ́ẹ̀ nìyín. Àjọ̀dún ọdún kan tẹ́ fẹ́ wá ṣe, ẹ jẹ́ kí n fi nǹkan kan bẹ̀rẹ̀. Nínú envelope yìí, check 2 million ló wà lọ. Ẹ jọ̀ọ́, fún pé mo wá sọ pé mo fẹ́ kẹ́ ẹ dáríjì yàn, ẹni tó mú mi mọ̀ yín, ẹ wá bá mi dáríjì, inú mi dùn. Màá fún yín ní màálùú mẹ́ta, àpò rice mẹ́ta, gbogbo àwọn nǹkan tẹ́ni ń jọ tó kù tẹ́ bá ní ìdìbí yan alámàlà, ẹ jẹ́ kí n mọ̀, ẹ gbà, ẹ kọ iye tó jẹ́, màá sanwó ẹ̀. Àwa ní fẹ́ káwọn èèyàn nǹkan má lọ máa mọ àmupara kíjọba má sọ wá lẹ́nu. Màá ra ọtí tó bá máa worth 1.5. Lẹ́yìn yẹn, event planner tẹ máa lò, màá bá yín mo wá, màá sanwó ẹ̀. Again, ẹ lọ farabalẹ̀ wo hall níbi tẹ bá mọ̀ pé ó yẹ kó wà, iye tó bá jẹ́ màá san. Ṣé ẹ wá rí olórin tẹ fẹ́ pè? Olórin Yorùbá mi ìfẹ́ àwọn bíi grade B, grade C, grade D, grade A mo fẹ́. Ẹ bá àwọn grade A tó wá pọ̀, grade A tó bá ní hit album tó ń lọ nígboro lọ́wọ́ ni kẹ́ ẹ gbà. Ẹ má bẹ̀ o, àwọn ẹ béèrè date tó bá wà available àti hall, ẹ jẹ́ kí n mọ̀, máa sanwó ẹ̀ fún yín. Àwọn nǹkan míì wá tún kúrò ṣe mọ̀ tí mi ò lè rántí sọ ń bí, tẹ́ ẹ bá rántí ẹ jẹ́ kí n mọ̀, ó di ṣíṣe.
Ọ̀rẹ́dẹ̀gbẹ́. Bàbá o, bàbá o, bàbá o.
Ọ̀rẹ́dẹ̀gbẹ́ ladies club. Ọ̀rẹ́dẹ̀gbẹ́ o. Ọ̀rẹ́dẹ̀gbẹ́ ladies club. Ọ̀rẹ́dẹ̀gbẹ́ o. Ọ̀rẹ́dẹ̀gbẹ́ ladies club. Ọ̀rẹ́dẹ̀gbẹ́ o.
Ọ̀rẹ́dẹ́gbẹ́ ladies club. Ọ̀rẹ́dẹ́gbẹ́ ooo. Àní kí iná ń sọ, kí iná ń wí. Ọ̀rẹ́dẹ́gbẹ́ kówó àwọn arẹwà obìnrin. Na dem be the classical mamas. Ṣé bíbí yóò sílẹ̀ láti jiyàn ìjà? We go keep on rocking till the early mọ́mọ́. Ibi àwà yìí ọlọ́mọ ò mọ́ ọmọ. Wọ́n ní àti lówó jù, sọ́ọ̀rì ya kò mọ́ ọmọ. Ọ̀rẹ́dẹ́gbẹ́ adúró gidi gbàbí tolú mọ́. Ọ̀rẹ́dẹ́gbẹ́ ladies club. Ọ̀rẹ́dẹ́gbẹ́ o. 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 Ilé ayé tàwa yìí ó gba ìfura o. Ọmọ kò múra o. Ó gba ìfura. Àwẹ̀ sọ́rí ẹ̀gán. Ilé ayé
Thank you very much. Inú mi dùn láti bá gbogbo yín sọ̀rọ̀. I'm very happy and delighted to talk with you all.
Thank you so much. Ẹ ṣé gan. Thanks for coming. In fact, I really appreciate it. Lest I forget, ẹ jẹ́ kí n introduce business àwọn ọ̀rẹ́ mi sí yín.
Oh, fine.
So tẹ́ bá máa patronize wọn pẹ̀lú àwọn ọ̀rẹ́ yín. So ọ̀rẹ́ mi Láìdé, ó ń ta jewelry, ó ń ta bàtà. Ọkùnrin àtobìnrin ló ń ta o. So ẹ̀yin náà lè ra bàtà lọ́wọ́ ẹ̀.
Oh, good. Ìyẹn unisex.
Yes, unisex.
Good.
Thank you, sir. And this my friend also, she's into clothes, any kind of clothes tẹ́ bá like, aṣọ oríṣiríṣi, damask ni o, lace, as in ó pọ̀ lọ́wọ́.
Ó ti ẹ̀ yọ wọn, ó yọ lára wọn.
Ó pọ̀ sí wọn lọ, olórí wa nìyẹn. Mama di mama.
Okay, sir.
All right, and then ìyá aládùúrà nìyẹn tiẹ̀. So ẹ̀yin ọ̀rẹ́ mi.
Oh, hold on one minute. Àwọn máa ń gbàdúrà.
Ẹ aládùúrà ni wọ́n.
I need it for business. Let me have her number. Others, tí n bá fẹ́ bá wọn sọ̀rọ̀, I will call you. But let me have her direct number.
Okay, sir.
Ẹ jẹ́ n fún wọn káàdì sà.
Ó wọ wèrè ni àbí wèrè ló wọ̀ ẹ́? I've told you when we are talking, you don't talk. When I'm talking, watch it.
Yes, sir.
Apologies, ẹ má bínú.
Yes, sir.
Nọ́mbà yín.
09051314732.
Ẹ dá wọn lóhùn.
Èló mi yà?
Àmàlà mélòó lẹ rà?
Àmàlà mẹ́rin, ẹran kan pẹ̀lú bọ̀kọ̀tọ̀ kan.
Ó jẹ́ wọ́n yìí.
1,800. Kí ló dẹ̀ dé? Kí ni mo jẹ?
Ó jẹ́jọ́ àwa náà.
Ìfẹ́ àti dayọ̀ ẹgbà ẹ bá mú change ₦200.
Mi ò mà ní change. Ẹ sì lọ máa jẹun náà, tẹ bá jẹun tán.
Ah, no, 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 ẹ ti jẹ mí 200 kan náà lánàá náà. Kí ló ṣẹlẹ̀ tó ojúmọ́ lẹ fẹ́ máa jẹ mí lówó ni?
Ó jù bẹ́ẹ̀ lọ, bàbá mi.
Àmì èjì bẹ́ẹ̀ lọ, tó wájú ẹ̀ lẹ́fẹ́ sọ. Sẹ́yìn ò mọ̀ pé sápá wa ń gbòòrò ni, ìgboro fararọ̀ náà. Èmi máa gbowó mi kémi tó kú òbí báyìí o.
Ẹ sì máa lọ jẹun.
Èmi ò kì í báyọ̀ ṣeré olówó o.
Máa lọ máa jẹun náà, mi ní change ní báyìí. Kò sí change.
Láàrin.
Wa alaikum salam.
Ẹ
Ẹ ǹlẹ́ bàbá.
Ẹ kú ọrọ̀ ajé náà.
Àwa ni.
Ọlọ́run níjọ́ bàjẹ́. Ẹ ní wálẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń dán tẹ̀ ń dùn yìí, ẹ ní dìbàjẹ́ o. Ẹwà yín ò ní dìbàjẹ́. Lọ́lá anábì lọ́dọ̀ Ọlọ́run. Bí wọ́n ṣe wá ń pariwo Saudi àyín, Saudi ń bẹ̀rù, Saudi lọ́tún lọ́sì, torí Saudi fún kàǹtìn kò kéré nú ayé fa. Bí wọ́n ṣe ń jẹ oúnjẹ yìí ti ń dùn máwọn èèyàn, ọlọ́kùnrin jẹ́ ọkàn mọ́ wọn o. Lọ́lá anábì lọ́dọ̀ Ọlọ́run. Bí ó ṣe rí nù, lọ́lá anábì lọ́dọ̀ Ọlọ́run. Bàbá rí ojúkójú kan tó lóun fẹ́ wọlé oúnjẹ Saudi, ojú náà fọ́ ni lọ́dọ̀ Ọlọ́run. Torí ìyá wa náà ẹ máa ń ṣe dáadáa sí a, ẹ fojú tẹ́bẹ́lú wa lọ́lá Mẹ́kà àti Màdínà, ẹ̀ ní wálẹ̀.
Ẹni mi kúkú dé ara ẹ̀ lómi. Ẹ̀yin lọ́mọ oṣó ni ẹ̀ mọ́ mu. Ẹ̀yin lọ́mọ àjẹ́ ni ẹ̀ mọ́ mu. Wọ́n bá kéwù kò gbà mú wọn jáde. Wọ́n bá kéwù kò gbórí wọn jáde. Kò kàn yín yẹn lọ́lọ́run tó ga.
Ìyá o, ẹ wo gbogbo ẹ̀dá fẹ́ tó fẹ́ wà dénú.
Tó fẹ́ wà dénú.
Tàbí àdàkùn mọ́ wàhálà wọn. Kẹ́ mọ́ dààmú dààmú kórè yìí tó dé. Àmín.
Àmín. Ẹ ṣé, mo dúpẹ́ o. Àdúrà tí yín náà ò gbà.
Àmín ya Allah.
Ẹ ní gbàgbà tí Ọkàn yín ò balẹ̀.
Àmín ya Allah. Àmín. Àmín.
Ṣé oúnjẹ ńkọ́?
Kọ̀bẹ̀ fi jẹ́.
Ẹ̀gbọ́n màmá, gbogbo tá a ṣe iná kí kálókùnú náà ni.
Ẹ má bínú, ẹ bá fọwọ́ bà.
Ẹ tó fọwọ́ sí pẹ̀lú ògùn ọlọ́ owó ní wáyé o.
Àmín ya Allah.
Ẹ bá fún wọn lóúnjẹ o. Ẹ bá fún àwọn àfáà lóúnjẹ.
Ẹ tó gbọ́, ebi àárọ̀, ebi ọ̀sán, ebi alẹ́, Ọlọ́run jọ pa yín. Ọlọ́run ànábì lọ́dọ̀ Ọlọ́run. Ẹ ní wálẹ̀ o. Àdúpẹ́ gan o. Bẹ́ẹ̀ ṣe máa ń pọ́n alẹ́, Ọlọ́run máa pọ́n ilé.
Àmín ya Allah.
Lọ́la àwọn àfáà wa àgbà táwa náà tá ń jọ láwọn àyín. Ẹ ní wálẹ̀ màmá. Àwọn yóò ní sábà mọ́.
Rere o, àní tìrẹ adára o, ọmọ mi gbọ́ tèmi o, tìrẹ adára. Ọmọ mi gbọ́ tèmi o,
Ẹ wà fíìsì ló mú gbogbo lé ló dàrú báyìí.
Tí sàmọ̀ràn mi.
Bá mo sì wí fún kí n tó jáde mo ní tún lè ṣe o, bá ń tún lè ṣe o.
Pẹ̀lẹ́ o, ṣe jẹ́jẹ́ kó sì mẹ́jọ. Dákun ṣe jẹ́jẹ́, ṣe jẹ́jẹ́ kó ṣe pẹ̀lẹ́ o. MSP ló ń pèdè, MSP ló ń sọ̀rọ̀. Ó ní kó ṣe jẹ́jẹ́ o, ó ní kó rọra ṣe. Zàlíyálì yéǹde. Ọ̀rẹ́ mi, ó bá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, ìrẹ̀ ọmọ yìí dákun gbọ́ ohun àgbà ń wí. Má ṣe bà mí lójú jẹ́, má ṣe bà mí lójú jẹ́, má ṣe bójú mi jẹ́ nígboro wáyé o. Má ṣe bà mí lójú jẹ́, má ṣe bà mí lójú jẹ́ o. Má ṣe bójú
Má ṣe fọwọ́ òsì júwe lé wa.
Ṣe jẹ́jẹ́ kó sì ṣe jẹ́jẹ́, ṣe jẹ́jẹ́, ṣe jẹ́jẹ́ kó ṣe pẹ̀lẹ́ ayé o. Ṣe jẹ́jẹ́ kó sì mẹ́dọ̀. Lọ ṣe jẹ́jẹ́ kó ṣe pẹ̀lẹ́ o. MSP ló ń pèdè. MSP ló ń sọ̀rọ̀. Ó ní kó ṣe jẹ́jẹ́ o. Ó ní kó rọra ṣe.
Mo ní ó má lọ ṣe kékeré káàkiri o. Èyí ò ní pé kò gbọ́. Ní ìtún tọrọ owó kiri. Mo ló tún ti rádúró owó yìí. Ẹ́ Ah. Oh. Ọlọ́run pa. Ọ̀pọ̀ wọn.
Ẹ pẹ̀lẹ́ mà. Ah, inú mi dùn ìgbà tó introduce yín pé àdúrà ní specialize lé lórí.
Bẹ́ẹ̀ni sà, torí pé àdúrà ló ń gbà, agbára kọ́.
Ṣé rí lẹ́nu ọjọ́ mẹ́ta ìmọ̀ ń ṣàwọn business kan, ó dẹ̀ ń lọ dáadáa, mi ò ní ṣòro. Ṣé wá rí ìyàwó mi àtọmọ mi, ìlú òyìnbó náà wà. Ṣé wá rí bí gbogbo nǹkan ṣe ń dùn yìí, bàbá mi sọ nǹkan kó tó kú. Ó nígbà tóun máa ń gbàdúrà jù, tẹ́rù dẹ̀ máa ń bà wọ́n jù ní táwọn bá ń ṣe nǹkan tó ń lọ déédéé. Àwọn á tẹpá má dùà yẹn kó má dìgbà ṣòro káwọn tó máa wá gbàdúrà. Mo wá wò pé kí ni mo lè ṣe nǹkan tó ń lọ yìí tí ò ní dúró. Ìmọ̀ràn àdúrà lásán ni mo kàn fẹ́ lẹ́nu yín.
Òótọ́ ọ̀rọ̀ ni nǹkan tí àwọn bàbá wa sọ, torí pé nǹkan tó dára ó ń fàdúrà. Eléyìí tó tún kù díẹ̀ káàtó, àdúrà náà ló ń fẹ́. So nǹkan tèmi kàn máa fẹ́ sọ fún yín, bóyá ẹ máa lè ṣe é. Mi bá invite yín wá sí church wa, torí pé Ọlọ́run máa ń jẹ́wọ́ ara rẹ̀, Ọlọ́run máa ń rìn kọjá ní àárín wa, àdúrà dẹ̀ máa ń gbà. Ẹ̀yin náà tí ò bá ju ẹ̀ẹ̀kan àbí ẹ̀ẹ̀mejì láàárín a week, ẹ ní láti gbàdúrà àti àwẹ̀. So
Why not? Tá a bá ti wá ibi tá a ti ń ṣe fàájì, tá a bá ti ráyè Ọlọ́run always máa wá church yẹn. Àwọn yẹn ò easy bọ̀ máa gbà. Ṣé wọ́n láwọn èèyàn máa ń fọ́ ni? Tó bá ní wọ́n kọ́ gbàwẹ̀, ní ilé gbà, ní ilé gbà, ẹ jẹ́ kí ìṣòro bá wọn fẹ́rẹ́fẹ́, wọ́n á gba tójú àwẹ̀ lọ. Mo dẹ̀ fẹ́ tún tọrọ nǹkan kan náà. Ṣé níbẹ̀ ṣe wá bá mi ìtajọ sọ̀rọ̀? Mo máa ń like tèmi àti èèyàn bá jọ sọ ọ̀rọ̀ ẹ̀ta ni àgbà méjì lórí ìtura ẹni pé téèyàn méjì bá sọ̀rọ̀ kò kétíkẹta má gbọ́. Àwọn ẹgbẹ́ yín yẹn, ọ̀rẹ́dẹ́gbẹ́ ẹ̀fìn yẹn lẹ̀.
Jẹ́ láàárín àwa àti Ọlọ́run.
Ó ti tán.
Ó ti yé mi sá.
Ṣé Ọlọ́run.
Yes sir.
Ẹ jẹ́ kí ní eléyìí kò lọtí rárá o. Èmi ò mú ìmọ̀ ọtí sí o.
Ẹ ṣé gan sir, God bless you sir.
Ẹ jẹ́ ká jẹ ká ṣe fàájì. Ẹ gbà mà, ẹ má lu kéré.
No, rárá sir, ẹ ṣé sir. Rárá tẹ má ṣe yọ̀lú.
Inú mo pè é fún advice, tí ì bá pè é fún advice gan-an, màá ṣe fún yín ní nǹkan. Ẹ gbà, ẹ má kọ èèyàn kórè Ọlọ́run.
Ẹ ṣé sir o. Ah, hey, àdúrà eléyìí máa pọ̀ o. Ẹ ṣé o, iná ò ní tọ́wọ́ yín o. Ibi tẹ́ ẹ ti ń mu àgbà náà ò ní wọbẹ̀. Òkè òkè lẹ́tún máa máa lọ. Ṣé wàá rí lè tẹ́ ẹ ṣe yìí? Èmi gan máa try láti máa fi àwẹ̀ àtàdúrà ràn yín lọ́wọ́.
Ṣé gbogbo àdúrà tẹ́ gbà yẹn á gbà tí mi bá tẹpá mọ́ṣẹ́ tí mi ò dẹrù Ọlọ́run nìkan. But lágbára Ọlọ́run á gbà.
Ẹ ṣé sir, God bless you sir.
Baby. Baby. Ah. Oh, Joe, ṣe kí ẹ. Ah. Baby, ṣe báyìí fún mi. Ah. Ah. Baby. Ah, mi lè lọ mọ́. Ah.
Hello? Eh. Ha! Bíńtà bímọ. Oh, ayọ̀ abara títí. Ọkùnrin àbóbìnrin. Hey, ayọ̀ abara títí. Ẹ wà pẹ̀lú ẹ̀. Èmi náà máa wá yọjú sí i. Okay. All right. Ẹ bá mi kí o. My dear, Peter ti bímọ. Peter ti bímọ.
Hello. Ṣé o ti se oúnjẹ tán? Bí o dẹ̀ ti gbé sí dáínì àbí wàá gbé wá síbi, ebi ń pa mí o, torí wọ́n ní ebi ò kí ń wọnú kọ́rọ̀ mi wọ̀.
Láàrin, àní Peter bímọ. Ó dẹ̀ jẹ́ ká bó ní ire yọ̀. Kí retí wá lè tẹ̀ wá lọ́wọ́. Ẹ́ Láàrin.
Ṣé o ti dáná oúnjẹ tán àbó o ti dáná oúnjẹ tán? Ẹlẹ́ẹ̀kejì.
Láàrin. Láàrin.
Ó sì mọ̀ mí o. Ó mọ̀ pé tí n bá dìde búrú tí mo ṣílẹ̀kùn tí mo jáde, ọmọ ipá wo lọ ni. Léyìí tó ń túmọ̀ sí ó lè ní iye ọjọ́ kí n tó wọlé.
Jọ̀ọ́, má jẹ́ kó rí bẹ́ẹ̀, má worry. Oúnjẹ àbí máa bẹ díṣ oúnjẹ ń sìn. Má jáde o. Ṣó ti gbọ́? Mò ń bọ̀. Ẹ́ mò ń bọ̀.
Ẹ mọ́ mi, kò wí mí náà kébì náà mọ̀ sí gbogbo eléyìí, ṣùgbọ́n torí tiyín náà ni àbí ẹ̀yin náà wò náà ní sí látìgbà tí dádì mi ti kú, àdágbé àdáfà, ẹ̀yin nìkan yìí náà ni, kò sẹ́nìkan àfọlọ́. Ẹ̀yin náà wá wo òkò tí mo wà ní ìsọ ẹ̀kọ́ jẹ́ pé ilé mọ̀ tó fún mi lówó ni. Ó yẹ kí n ti máa tọ́jú yín jù báyìí lọ. Ìdí tí mo fi ń ṣe ọmọ tí mò ń ṣe yìí, ẹ má bínú sí mi.
Àfíìsì, àfíìsì. Gbogbo bí mo ṣe gbọ́rọ̀ rẹ lọ́dọ̀ àfa kò dùn mọ́ mi nínú rárá o. N tí ó sì dùn mọ́ mi nínú, òun ló yẹ ó máa ṣe fún mi. Nítorí tó ń fẹ́ náà mo sì ń ṣe fún ẹ. Kí ni ká ti gbọ́ pé òun lọ gbòòrò lọ rèé tọrọ oúnjẹ káàkiri? Ṣé èyí ń bójú mu ni? Kò bójú mu. So sì wá rí gbogbo àwọn tí wọ́n ń tọrọ oúnjẹ kiri mu, kì í sì dùnnú wọn. Kádàrá wọn ló gbà bẹ́ẹ̀. Dákun, ibikíbi táfà rẹ bá ti lọ, ibẹ̀ ni ò lọ. Kò mọ sẹ́rí wálé, má lọ rí tọrọ oúnjẹ kankan bí kankan. Ṣé o ti gbọ́ ọkọ mi?
Ìní lọ́mọ.
Kémi náà lè mọ sí tí ó dùn mọ́ nínú. Kọ́lọ́hun ó sì ràn án lọ́wọ́ kí n lè máa rí ọwọ́ yọ láti fi tọ́jú ẹ.
Àmín, àmín.
Dákun ọkọ mi, Ọlọ́run ó dọ̀ sí fún
Àmín, àmín Allah, àmín.
Ó rí wa báyìí, kì í ṣe pé alánúlẹ̀ náà, Ọlọ́run pèsè díẹ̀díẹ̀ náà.
Nígbà Ọlọ́run bá wá gbà fún mi náà tí mo débi tí mò ń fẹ́ báyìí, Ọlọ́run ní pa yín fún mi.
Pẹ̀lú ògo Ọlọ́run, wù mí kí n pa yín lẹ́kùn, wù mí kí n tọ́jú yín náà ni.
Ọmọ mi ṣeun rere o, àní tìrẹ adára o, ọmọ mi gbọ́ tèmi o, tìrẹ adára. Ọmọ mi gbọ́ tèmi o, tìrẹ adára o, ọmọ mi fetí sàmọ̀ràn mi, àní tìrẹ adára. Lọ ṣe jẹ́jẹ́ kó sì ṣe jẹ́jẹ́, ṣe jẹ́jẹ́ jẹ́jẹ́ kó ṣe pẹ̀lẹ́ ayé o, ṣe jẹ́jẹ́ kó sì dákun ṣe jẹ́jẹ́, ṣe jẹ́jẹ́ kó ṣe pẹ̀lẹ́. MSP ló ń pèdè, MSP ló ń sọ̀rọ̀, ó ní kó ṣe jẹ́jẹ́ o, ó ní kó rọra ṣe. Zàlíyálì yéǹde. Ọ̀rẹ́ mi, kò bá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, ìrẹ̀ ọmọ yìí dákun gbọ́ ohun àgbà ń wí. Má ṣe bà mí lójú jẹ́, má ṣe bà mí lójú jẹ́, má ṣe bójú mi jẹ́ nígboro wáyé o. Má ṣe bà mí lójú jẹ́, má ṣe bà mí lójú jẹ́ o. Má ṣe bójú má ṣe fọwọ́ òsì júwe lé wa. Ṣe jẹ́jẹ́ kó sì ṣe jẹ́jẹ́, ṣe jẹ́jẹ́ o. Ilé ayé o.
Òkúta lágbára gùn tó mí ẹlẹ, òun lágbára lárùn gùn tó fàyọ̀ wá dúpẹ́. Òkè tálágbára gùn tó mí ẹlẹ, òkè tálágbára gùn tó mí ẹlẹ, òkè tálágbára gùn tó mí ẹlẹ, òun lágbára lárùn gùn tó fàyọ̀ wá dúpẹ́. Òkè tálágbára gùn tó mí ẹlẹ.
Òkè tán lágbára gùn tóbi ẹlẹ́.
Ai jagunjagun ló. Orúkọ mi ò yí padà, Ọlátayọ̀ Amọ̀kadé aka Ìjẹ̀bú. Alẹ́ mi mò ń tukọ̀ ètò yìí lónìí, Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀. Mo ń fi àkókò yìí kí bàbá wa ọlọ́mọ bíi méjì pẹ̀lú ìyá ọlọ́mọ Bíńtà. Bí a ṣe ń ṣe gbogbo ẹ̀ tí gbogbo ẹ̀ ń ró tó ń dùn tó ń dùn, bẹ́ẹ̀ ni patron wa tí gbogbo èèyàn mọ̀ bẹ́ẹ̀ ni mowó Ìjẹ̀bú rẹ̀ kí ẹ o, ọmọ olùkọ́ta tán, ọmọ orúnmúsọlá onúkànbẹ̀lẹ̀jà, ọmọ mẹ̀mú mẹ̀mú, ọmọ rẹ̀ gbénúgbó kúmúrẹ̀ náà rẹ̀ gbére náà kúmúrẹ̀ ní bẹ́ẹ̀nigbó, ọmọ dáníyàn dání kéke, ọmọ ọba fún bi nílìṣàn, ọmọ iye fún bi ẹ pàrìpà akọ ọmọ afọ ìlùkù má kọ. In person of Chief Adekola, ẹ bá mi fún wọn ní àtẹ́wọ́. Thank you for coming. God bless you, sir. You are highly welcome. Thank you. Oya, olórí wa.
Ọ̀rẹ́, báwo ni ọmọ tí mo ọmọ báwo ni oúnjẹ yẹn dà?
Ma, mo ti fẹ́ rí yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ mà. Conscience mi ò lè jẹ́ kí n ṣe nǹkan tẹ́ ní kí n ṣe. Daddy mi lọ sí church, mummy mi lọ sí church. Ah, mi ò lè ṣe nǹkan tẹ́ ní kí n ṣe mà.
Ó ṣe kí ni?
Oúnjẹ tẹ́ ní pé kí n.
Oúnjẹ wo nìyẹn?
Jẹ́ kí n sọ fún ẹ, kò sí nǹkan tá ní kó ṣe. A kò fẹ́ fi dọ́gba gbọ́ ẹ̀ wò ni. Ọmọ dáadáa lọmọ yìí.
Ọmọ dáadáa.
A kò ń tẹ̀sí ẹ ní.
Ọdún ẹ wo ni?
Ọmọ tó ṣe ń trust lọmọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ jọ mí lójú. Má worry ṣùgbọ́n máa lọ.
Bẹ́ẹ̀ni, má worry, má rí Ẹ ṣé mà, ẹ ṣé mà.
Ó yá, máa lọ ṣùgbọ́n.
Ó dàbọ̀. Kò ṣẹlẹ̀. Ó ti mú. Ok, má pẹ́ o.
Oúnjẹ tá a fẹ́ gbé fún chairman.
Oúnjẹ ta lélẹ̀?
Oúnjẹ chairman ni mà.
Oúnjẹ bàbá ẹgbẹ́ wa. Ah, lè wá. Oúnjẹ bàbá ẹgbẹ́ wa ló ṣe báyìí. Ẹ́ oúnjẹ bàbá ẹgbẹ́ wa ó dùn tó lójú ló mú wáìnì. Ṣé kò sí wáìnì? Oríṣiríṣi ló yẹ kó gbé síbẹ̀. Ó yá, ó yá, ó yá, ó yá, ẹ dáhùn. Ẹ lọ gbé wá. Ẹhẹ́n, ah ah. Bàbá ẹgbẹ́ wa máa jóúnjẹ báyìí. Kò ṣe dáadáa. Bàbá ẹgbẹ́ ni kò gbé fún o. Ọ̀rẹ́ mi, jẹ́ ká máa lọ. O ṣé my dear. O ṣé gan.
Ọmọ wọn ló dé ẹ̀gìn. Ọmọ wọn ló dé ẹ̀gìn. Ọmọ wọn ló dé ẹ̀gìn. Òun yá máa gbádùn. Ó yẹ láyìípẹ́ láàyè, láyìípẹ́ láàyè, láyìípẹ́ láàyè, láyìípẹ́ láàyè, láyìípẹ́ láàyè jùlọ. Ayọ̀ ẹ fẹ́rẹ̀ dé. Láyìípẹ́ láàyè jùlọ.
Mami! Mami! Inú lọ́ mi ni o. Ah! Ah! Mami! Ìfọ̀ mi! Ìyàlẹ́kùn ló kó mi. Ah! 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 Mami! Mami! Ah! Ah! Ọmọ! Ah! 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 Ayé mi o.
Jọ̀ọ́, ẹ ní sùúrù, ẹ má fi ìrònú ṣera yín léṣe. Ẹ kò sẹ́ni tó lè ṣẹlẹ̀ sí tó ní dùn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbà fọlọ́run. Ẹ má fi ìrònú ṣera yín léṣe. Ẹ jọ̀ọ́, mo ń bẹ̀ yín nítorí Ọlọ́run. Ṣẹ gbọ́? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ìyá wa, ẹ mọ́ra wò kan, ẹ mọ̀ síra yín léṣe. Ta ni ó bí Ọlọ́run lẹ́jọ́? Ara tó bá wọ Ọlọ́run ní fi wá dáa. Kí la lè fi ṣe? Kí la lè fọlọ́run ṣe? Ẹ́ ta ni wá? Á béèrè lọ́wọ́ Ọlọ́run pé ó ṣe ṣe wọlé. Ẹ mọ́ra wò kan. Ẹ látàárọ̀ tẹ̀ fi ń sunkún. Ìyá wa wà lẹ́nu sọ̀rọ̀. Ẹ wò, ẹ mọ̀ ẹ́, ẹ mọ̀ ẹ́, ẹ rà ẹ. Àbá. Ẹ dákun, ẹkún nìyá wa ń sùn látàárọ̀. A sì ti bá wọn sọ̀rọ̀, bá wọn sọ̀rọ̀. Ẹ dákun, ẹ̀yin ẹ dákun, ẹ bá wa bá wọn sọ̀rọ̀. Ẹ dákun.
Wọ́n sunkún, wọ́n sunkún. Ẹkú àtẹ̀mọ́ra ìyá wa, ọ̀pọ̀ ọ̀rọ̀ èèyàn. Àmọ́ ọ̀rọ̀ àfíìsì máa jọ mí lójú. Ó yìí wà nílé kéwú lánàá.
Àbí?
Ẹ kódà lẹ́yìn ìgbà tó parí ilé pé wọ́n ní wọ́n yìí rí ní ìta ní gbogbo ọwọ́ ìrọ̀lẹ́. Ẹ bó lè yẹn ṣe wá ń wọlé lálẹ́ tí ò ṣàìsàn, tí ò ṣàárẹ̀. Kàdé gbọ́ pé mọ́jú ò ṣaláìsí. Bó ló ti jẹ́, ìyá wa?
Bí ìyá ṣe wí nìyẹn o, wọn làwọn kò déédéé gbóhùn ẹ̀ ni. Káwọn dẹ̀ tó gbé àpòrò jáde, ó ti jásẹ̀ ẹ́.
La ilaha illallah.
La ilaha illallah. Muhammad sallallahu alaihi wasallam. Sallallahu alaihi wasallam.
Ilé ayé ti rí náà nù. Ilé ayé ò jù bẹ́ẹ̀ náà lọ.
Ẹ àfà, bó ni ṣé ẹ ti ṣètò?
Bí a ṣe ṣètò tán náà lèmi àti Mọ̀lánà ń bọ̀ àti yanjú.
Ṣèwọ̀n ẹkú sẹ́.
Bẹ́ẹ̀.
Àfíìsì ooo! Àfíìsì ooo!
Má dẹ̀ ṣe bẹ́ẹ̀, màmá, jọ̀ọ́, jọ̀ọ́, jọ̀ọ́.
Ọlọ́run bá a ṣe kú nísìnyí. Ọlọ́run ní fi ìyà sàárè jẹ.
Àmín, àmín.
Ọlọ́run ní fi ibi sàárè pa.
Allahumma àmín.
Ọlọ́run ní forú sàárè mu. Olúwa làwọn fàtì.
Bismillahirrahmanirrahim. Qul huwallahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad.
Àyìndé, ṣé nínú ìlú tàjọ wà yìí, nínú compound tàjíjọ ń ṣiṣẹ́, tàjíjọ ń gba salary kan náà yìí, tó dáa, tó bójú mu kájọ mọ́ gba salary same time, ká sì tún mọ́ rí ipò ara wa? Tó bá tiẹ̀ wá bẹ̀rù ọjọ́ àti sun tara rẹ, normal o tiẹ̀ lọ́jọ́ àti sun, ṣé bó sì bẹ̀rù ọjọ́ àti sun tèmi, orí ipò mi, inú rẹ̀ sì ń dùn.
Mo rí ipò ẹ. Dákun, èló gẹ́gẹ́ ló níjẹ́ fẹ́ rí ipò rẹ̀? Àkórí rí pé o, kí mo fi rí ipò ẹ o.
Ah, ẹ kú gara o. Nígbà mo ṣàlàyé ara mi fún ọ ipe fóònù mi máa ń tètè paná, ìwọ ló advice mi kí n ra sájà. Mo wá tẹ́wọ́ fún ọ. Èmi sẹ́tẹ̀ àwọn ọ̀tẹ̀tẹ̀ èèyàn tó fi símù sẹ́tẹ̀ sínú akatẹ̀ àsẹ̀tẹ̀ ni mò ń bá bọ̀ tí mo fi ń bọ róòlù. Ìwọ òwò àtọ́ pé mi èmi o kí n rò original charger, èló náà tà? Ó ní 500. Mo tẹ 500 fún òun charger dé lálẹ́ àná. Mo wá bẹ̀rẹ̀ sí ní charge fóònù tèmi tó wà 20%. Àárọ̀ yìí fóònù ti wà 1%.
Ṣé jájá ò sì séèkì?
Ah, ọmọ àfìsẹ́ wò, èmi máa ń struggle kó tó dàgbà nù yín ni. Torí tí wọ́n bá fìṣẹ́ wù ọ ni o ò lè mọ gbẹ́rù inú ilé yìí kó ní socket ọmọ ṣéèkì chájà mi.
Ẹ ó ní tó jẹ́ sọ bẹ́ẹ̀ sórí nígbà mo fẹ́ ra jájà tó tọ́, mo mọ̀ pé fake ni tọrọ like fake life láti bẹ̀rẹ̀ ayé rẹ̀ náà tẹ́lẹ̀.
Kí lórí tó fi sọ bẹ́ẹ̀?
Ṣé 500 tó tẹun ṣe ní ń ta jájà?
Ah, well play. Àwọn ará mi ń bọ̀rọ̀ mi bọ̀ o, asàrò àná níbi àmì kìíní tó mọ́. Ìgbà tó fẹ́ gbowó lọ́wọ́ tèmi, ìwọ ló ń lérí lẹ́ka pé Amaka ní ń ta original charger níbi tó ọmọ ń gbà kọjá ń gbogbo gbà. Ipò ọ̀rà charger lọ́dọ̀ Amaka. Èmi wá tẹ ₦500 fún wa lọ ra charger lọ́dọ̀ Ama piano. Ṣebí charger òní ti ń paná pì? Iná wèrè tó tàn lálẹ́ àná ò tiẹ̀ tàn láàárọ̀ ìmọ̀. Well play. Ìbá mi mú owó tèmi padà, èmi ò gbowó tèmi padà o.
Owó èwo? Àìmọye àwọn aṣọ kan ló ti fi ya fọ́tò tó jẹ́ pé inú fọ́tò láti mọ rí ẹ̀rí kọ́ wọ̀ lójú ayé.
Ẹ̀ ǹgbà tèmi bá yẹn ṣe competition, ṣé bó rẹ́sẹ̀ mi ò wo dìọ́, àbọ̀ ń dìọ́ ni.
Mọ́ wà bá ń fa tó ti yọ.
Wo wo wo, mo ti ẹ̀yọ̀ fún ọ, ẹ̀rín ẹ̀ ń pa mí. Àti ìgbà salary tí mo fi fún ọ lówó àbí kókó bá ra chájà. Ó sì béèrè bí mo ti rówó ra chájà. Láàrin mi àti ẹ̀, ẹ̀yìn àwọn bank app, àwọn lóní app, wọ́n ó pè ọ́ o.
Pé?
Ah, èmi ti jà wọ́n tó pọ̀ lówó, oríṣiríṣi lónìí lèmi ní lórí fóònù mi, mo ń yáwó ṣeré ni. So láàrin mi àti ẹ̀, tọ́ bá ti wá pè ọ́, tọ́ bá ti sọ "Good day, ladies and gentlemen," tọ́ bá ti lè dárúkọ mi, bú sí gbé.
Pé?
Pé mo ti kú ni.
O ti máa po.
Ẹ sọ fún wọn pé mọ́ṣúárì tán ti lọ sin olódì mi ló ti ń padà bọ̀, pé òun sunkún lọ́wọ́ báyìí, pé wàhálà wọn ló jẹ́ kí n ronú kú, mo ti yáwó pa.
Ọ̀ ń yáwó kí.
Bí wèrè.
Kò sí wèrè.
Kò sí wèrè pé kí ni?
Ó ti lọ nù.
Mo ń jẹ́ kó ọmọ status mi ni pé anybody bá jẹ mí lówó yín gbà kó jẹ mí ₦5 má gbà.
Owó èwo?
Owó sájà ni, màá gba sájà mi.
Ọmọ oró mi Nairobi náà pé bí.
Ah, sẹ́tà àwọn nìgún lẹni tó ń bẹ wájú ẹ̀yìn náà.
Apá tó ń tẹ́tẹ̀ mi ni.
Ah, èmi ò tẹ́tì ẹ̀, mo fẹ́ gbowó tèmi ni.
Èló lọ tẹ̀?
Ọ̀tẹ̀tẹ̀ lèmi náà.
Owó tó tẹ̀tẹ̀ pé gbàtẹ́mi gẹ́gẹ́ lọ. Bọ́níjà tẹ́mi náà ní ìkan gbọ́ ₦100 o. Ìkan náà gba 200. Èló gẹ́gẹ́ ló kù fẹ́mi tó tẹ́wọ́ fún o?
Ṣebí iye tí mo tẹ̀ ló ń béèrè. Èmi tí mo tẹ̀ wá ń tẹ̀wó gan, àkàndó ti wá mú mi lọ́wọ́ báyìí. Ìyìn lè tẹ̀ nǹkan kan mọ́. Ìyìn tí mo tẹ̀ fún ọ bá mọ́wọ́ mi padà wá tẹ̀ o.
Já gbàgbé rẹ̀.
Ẹ̀wọ̀n kókó gbàgbé Are you mad or something?
Apá já gbàgbé owó o.
Àwọn tá lọ ń bá sọ̀rọ̀ pé kí ni?
Nami get zazu.
You get what?
Nami get zazu.
Ah, kò rí pin. Ẹ kú gara o. Tó lè ràn ọ́ lẹ́wọ̀n tó gbọ́dọ̀ bá sọ pé kúnlẹ̀ ni. Tó bá padà yóò padà ńjọ́ kejì pé kò kú mọ́. Ah, àwọn ọmọ mi lẹ́kí tó bá mú ọ sọ́wọ́.
Gbàgbé fákì o, àkọ́ gírèsì o.
Ah, gírèsì kí ni?
Àkọ́ gírèsì o.
Àkọ́ ibi kìsàkùsà.
Ah, ìwọ, apá.
Àwọn ta ni?
Tó ọ̀ya wèrè.
Welcome. Thank you.
Ọ̀gá mi sọ fún mi pé àwọn kò.
You're welcome. Thank you.
Maza.
Yauwa, ranka da Alhamdulillah.
Ya harkokin? Ya duk filayen an gyara?
An gyara sosai.
An gyara?
An gyara sosai, Alhaji.
Ah, yanzu kuma za a dinga amfani da shi koya?
Ko lokacin muka ga dama. Ake sai fara.
Ah, na gode.
Yauwa.
Za a dinga buƙatar shi.
Shikenan. Yauwa.
Ina son je wani guri.
To ba wani.
Dan mana, mu je tare.
To shikenan, bismillah. Yauwa, na gode.
Kí ni ma change it wọ?
Ọ̀ya, atọ́lé tẹ̀lé gún ni ọ.
Ah, well play. Tí o bá ṣe èmi, ìwọ eléyìí, tí o lè dénú léyìí. Ṣé o rántí mo ṣe dénú léyìí? Ìwọ eléyìí, yes. Yes, I call
Ẹ kí ló ṣẹlẹ̀ bí?
Ẹ rà sà. Ẹ má bínú.
Ó rí mi, ó já mi lólè ní sà.
Èmi rí ìbùwọ́.
Ó já ẹ lólè?
Bẹ́ẹ̀ni sà.
Ah, kí ló ṣẹlẹ̀ tó fi já lólè?
Ẹ ayé yín ọ̀dà sà. Nígbà tí kí ni wọ́n fò lè ṣe láyé tí mo wá sá. Ìyìnjá lólè o. Jẹ́jẹ́ jẹ́jẹ́ mo dúró, o sì fún mi lówó. O ní pé o fẹ́ ra chájà o. Mo ní irú chájà wo? O ní pé èwo lòríjínà. Mo sì wo àkọsẹ̀jáyé rẹ̀ gẹ́gẹ́ tí mo mọ̀ táàjọ ń lífù bọ̀. Mo mọ̀ pé fake life ni mo ń lò. Èmi wá wò pé irú rẹ̀ yóò lè fẹ́ ra nǹkan original náà tẹ́lẹ̀, fake ni ó tún fẹ́. Mo wá ní kó mú àpò méjì àbọ̀ wá. Mo wá bá ara chájà dé. Mo wá ní ẹ chájà tẹ́mi rà fún wọ o. Kàkà kọ́ chájì o, indi charge ní láti kọ́ wa lọ tútù mo fẹ́ discharge rẹ̀. Bí ti ń pariwo lé lórí nù sà.
Ẹ ṣé kò jù bẹ́ẹ̀ lọ àbí?
Ó jù bẹ́ẹ̀ lọ torí ó fi rọ́kùn sà. Bẹ́ẹ̀ ni sà. Ẹ̀yin ẹ̀ ní sórí burúkú sà. Ayé yín ò dẹ̀ ní bàjẹ́.
Hello, mi ò gbà ẹ́ ní pásítọ̀, kí ló ṣẹlẹ̀?
Ẹ má bínú sà. Ẹ ní tó ṣẹlẹ̀ ni pé ṣẹ́rí bó ṣe wà yìí, ó ti mú mi lọ́ta ti pẹ́. Èmi wọ́n pé kí la mú wáyé, kí la fẹ́ mú lọ? Ṣé mi náà fẹ́ mú lọ́ta ni? Ọ̀rẹ́ mi dà mí, mo fẹ́ dọ̀rẹ́ mi, ọ̀dàlẹ́ òdì púpọ̀ ni. Èmi wá mú lọ́rẹ̀. Tẹ́mi àti ẹ bá ti jọ ní ìṣù kínkínní báyìí, yóò gba WhatsApp status lọ ni. Àwọn tàjọ́ ní sẹ́ńbì kan náà, wọn ò ní mẹ́kẹ̀ tó ń kí lájọ́ ń drag.
Ṣé a lè máa lọ?
Bẹ́ẹ̀ni sà.
Ah, ẹ má bínú sọ.
Kí ló ṣẹlẹ̀, man?
Ọ̀rọ̀ ló kúmukúmu wá sà. Ṣẹ́rí ní tó fa wàhálà gangan lélẹ̀.
Good.
Mo rán sájà ni, òun ló sọ fún mi pé à sájà yìí o, wípé iye báyìí náà tà, mo sì fún 500 pé báwo original bọ̀. Àṣẹ sájà ló rà, sájà mo sì rán. Sájà wèrè tí ń tọ́ná lálẹ́ àná, èmi chájì fóònù mi 20% láàárọ̀ yìí nísìn. 1% ní fóònù dé. Kí n tẹ̀ wá tà kí n wá fi hàn pé à evidence why 1% this morning fóònù lulẹ̀ ni. So iná wèrè tó tọ̀ lálẹ́ àná náà kò tó tọ̀ mọ́ láàárọ̀ yìí. Ìwọ wá sọ fún mi pé pẹ́pẹ́yẹ lóyún wọn lérí lánàá pé à èmi kan ní ta original sájà, èmi kan ní ta original sájà. Àsọdọ̀ àmà piano ni ó ti ra sájà fún mi. Ẹ wá lé mi fake life ní life tèmi, èmi tí mò ń wọ diọ, àbọ̀ ń diọ ni.
Hey, hey, hey. Watch it. If I may ask you, ó ló máa bẹ̀rẹ̀ original charger.
N tó sọ mi.
Ṣé ó jọ electronic store bó ṣe dúró yìí?
Rárá sà.
Ó dẹ̀ wá ràn ọpọlọ ẹ̀ ò gbé débẹ̀. And you, mọ́tò ló ń wà. Ìjọ́ wo ló bẹ̀rẹ̀ sí ní ta fóònù àti charger? Ìwọ ló mọ original, ìwọ ló mọ fake. Anyway, I don't have much time. Tí n bá ní kó fún lówó ń sìn, ṣé mo pé test mi pé ó nídìí kíní kan? That's not my problem. Mi ò ní fún ẹ ní nǹkan tó bèrè yẹn o. Mo tún wá dá ẹ ní ijọ́ 3 láti fún ní 500 ẹ. Tó o bá fún, wàá wáṣẹ́ mi.
Àkíní wọ́n ní kò fún mi ₦500 láàárín 3 days so broke gangan ni.
Kò ní dáa broke mo gbá lọ́wọ́ àwọn orí ẹ̀ burú.
Ah, sápá ti ń bẹ ìránu ẹ̀ yìí, eléyìí gbé power bank wá ní o.
Àpá ó fi ẹ̀yọ́nú rojọ́ fọ́gà.
Ọmọ sápá tó ń bẹ kó gbé power bank wá ní.
Yẹ́yẹ́ afẹ́fẹ́ lẹ́lẹ́ ni yẹ́yẹ́ ẹyẹ bàgẹ́ o, afẹ́fẹ́ lẹ́lẹ́ ni ìyẹ́ o, nìyẹ́yẹ́ o, afẹ́fẹ́ lẹ́lẹ́ ni ìyẹ́.
Ẹyẹ́bùnmi o, kí ló dé? Kí ló tún fẹ́? Ṣèbó ti dágbére fún wa, ó lóò bá wa ṣe mọ́, ó ní kò sí nǹkan náà tá a gbé kalẹ̀ tí wàá fojú sí, ó sì ti lọ, a ti yọ ẹ́ kúrò láàrin wa. Kí ló tún dé o? Ẹ gbọ́, ẹ bá mi bí o, kí ló dé gan? Kí ló ń fẹ́?
Ẹ dáríjì mi, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ̀yin ni mo wá sábà, ẹ gbà mí, ẹ rà mí kalẹ̀, ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́.
Ẹyẹ́bùnmi, ìwọ gbàgbé pé tó bá sọ ilé nù, ó sọ àpò ìyàkọ́ ni. Ajá yẹn tí wàá forí kó mi, wàá mọ̀nà lé lówó ẹ̀.
Bẹ́ẹ̀ni, mo mọ̀ bẹ́ẹ̀, ogun ṣe wá bá yín, má jẹ́ sàpò ìyàkọ́, ẹ dákun, ẹ jọ̀ọ́.
Olórí, Ẹyẹ́bùnmi ti gbàgbé ni, ó ti gbàgbé pé ohun tí àwa ayé bá ṣe, tí a bá ṣe ní àṣetì, ó tún di ọ̀run.
Mo gbà, mo gbà pé ohun tí ẹ̀yin ẹlẹ́yẹ bá ṣe láṣetì, ó tún dàjú lé ọ̀run.
Afẹ́fẹ́ lẹ́lẹ́ nìyẹn.
Ẹyẹ bàgẹ̀bàgẹ̀.
Ó dá o, a ti gbọ́ o. Gbogbo atótónu tí Ẹyẹ́bùnmi ṣe látòrọ̀ àti wá gbẹ̀rù ẹ̀ lọ, ó sì ti ń kìlọ̀ lòun wájú wa látẹ̀kan. Tí ò bá nídìí, obìnrin ò kì í jẹ́ kúmọ́lù, ẹ̀ṣẹ̀ òdẹ̀ kì í déédéé ṣẹ́. Kí ló dé?
Ẹ dákun, ẹ jọ̀ọ́, ọmọ kan ṣoṣo tí mo bí ló fò ṣánlẹ̀ ló kù.
Ẹyẹ́bùnmi o, dúró ná, sọ̀rọ̀ bá àrà pọ̀ ọmọ rẹ ni. Ẹran ọmọ rẹ gan kò tó ń jẹ, kàbá ìtì ìsò lórí. Ọtí ọ̀gẹ̀dẹ̀ lọ̀rọ̀ rẹ o, àwa ti kó ọ̀rọ̀ rẹ, a ti fi sàlọ̀ dànù. Àrí tí ọ̀rọ̀ o.
Bẹ́ẹ̀ni.
Ẹ dákun, ọ̀rọ̀ ọ̀hún rú mi lójú ló jẹ́ wá bá yín. Mo fẹ́ mọ ibi tí ó ti ṣẹlẹ̀ tó dẹ̀ ti jẹ́ pé wọ́n mú ọmọ mi tán sì jọ mọ́lẹ̀.
Afẹ́fẹ́ lẹ́lẹ́ nìyẹn. Ẹyẹ bàgẹ̀bàgẹ̀.
Olórí, èmi ò bá nígbà tí Ẹyẹ́bùnmi ti mẹ̀ṣẹ̀ mẹ́ṣẹ̀, tó sì ti wá tọrọ àforíjì.
Pẹ̀lú ẹ sọ̀hún. Àṣewọ ni abẹ́ẹ̀ráyé ó mọ nǹkan tí Ẹyẹ́bùnmi ṣe ó tó lọ o. Kí ló wá dé? Ó wá láwùn sọ̀rọ̀ ní ẹ dákun o, ẹ jẹ́ ká má tún sọ̀rọ̀ ẹ̀ mọ́. Ẹyẹ́bùnmi o, ṣé wọn náà ti wá lójú dánlásà? Ó ti rí ìyàtọ̀ ayé àtàyè. Ṣó ti wá yẹ wípé ẹni tí ayé bá gbà láàyè òun ló máa ń ráyé ṣe?
Bẹ́ẹ̀ni.
Jẹ́ ń sọ fún ẹ o, ìwú tó mọ̀ rẹ o. Ẹyẹ́bùnmi, àwọn kára wàá di ọ̀rọ̀ ẹ̀ bọ́ọ̀lù ẹ̀ ṣe jẹ́rè.
Ọmọ ọlọ́dún ẹ̀gìn. Ọmọ wọn lọ́dún ẹ̀gìn. Ọmọ wọn lọ́dún ẹ̀gìn. Òun yá máa gbádùn. Ó yẹ láyìípẹ́ láàyè, láyìípẹ́ láàyè, láyìípẹ́ láàyè, láyìípẹ́ láàyè, láyìípẹ́ láàyè jùlọ. Ayọ̀ ẹ̀fẹ̀ rẹ̀ dé. Láyìípẹ́ láàyè jùlọ. Wọ́n ó wà bá ẹ̀dúpẹ́. Ó jẹ́ wípé wọ́n jẹ àjẹyó. Wọ́n tún wọ́n jẹ wọ́n mú wọ́n jẹ wọ́n tún gbé kókó lọ. Wọ́n jẹ wọ́n mú wọ́n jẹ àjẹyó. Wọ́n tún wọ́n ní wọ́n jẹ wọ́n mú wọ́n jẹ àjẹyó. Wọ́n tún gbé kékeré lọ. Wọ́n tún wọ́n jẹ wọ́n mú wọ́n jẹ wọ́n tún gbé kékeré lọ. Wọ́n tún wọ́n ní wọ́n jẹ wọ́n mú wọ́n jẹ àjẹ. Wọ́n tún gbé kékeré lọ. Wọ́n tún wọ́n jẹ wọ́n mú wọ́n jẹ wọ́n tún gbé kékeré lọ. Ó yá pẹ̀sì máa gbọ́ orin kan máa yọnu sí ẹ. Kan yọnu sí ẹ. Pẹ̀sì gbogbo ẹni tó yọnu sí ẹ. Ó ṣọ́ọ̀jù ìyọnu Ọlọ́run ọba, ìyọnu Ọlọ́run ọba, ìyọnu Ọlọ́run ọba òun lọ́wọ́ rí.
Yọ́nú sí ẹ. Bàbá ọlọ́mọ kí wọ́n yọ́nú sí ẹ. Torí gbogbo ẹni tó yọ́nú sí ẹ. Ó ṣọ́ọ̀jù ìyọ́nú Ọlọ́run ọba, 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 ìyọ́nú Ọlọ́run ọba.
Ah, wo irú ẹni là mọ̀ rí.
Òde dùn.
Ẹni dùn pọ̀.
Àbí bí ìnáwó bàbá kà mọ́. Ìrírí ẹ̀.
Ẹni dùn o.
Ẹnà ní bọ́gọ̀bọ́gọ̀ bí wà tán fowó rẹ̀. Ah, Ọlọ́run ṣeun. Tí mò ń wí fún ọ ni. Nígbà tó sọ pé ò fẹ́ lọ, ò fẹ́ lọ. Tá a parọ́ owó báyìí rí lóde.
Ẹ̀yin kì í ṣe pé mi náà fẹ́ lọ. Ṣùgbọ́n kásá dúpẹ́ fọlọ́run. Èmi dùn ká má parọ́. Ṣùgbọ́n mo wàá gbàgbé o. Lẹ́yìn ilé ìta lọ yìí, wọn ò ṣe mọ́ o, wọn ò lọ mọ́ o.
Mo ti gbọ́. Àmọ́ kó tó má lọ máa sàpín wo tòní.
Àdandan nìyí o, á pín. Ṣùgbọ́n ọ lẹ́kọ̀ọ́ bí wọ́n ṣe máa ń búnjẹ lóde o. Ó kí wọ́n fura sí ọ.
Tí wọ́n parọ́ fún ọ, àwọn tó ṣe jọ̀lú eléyìí wọ́n mọ̀ ọ́n ṣe.
Àwọn gbìyànjú.
Ó dùn ju eléyìí tá a jẹ ní ibi òkú ìyá kan tó kú mísàlẹ̀.
Gbogbo nǹkan náà ló máa ń ju nǹkan lọ, wọ́n máa ń ṣe jura wọn lọ.
Eléyìí dáa, ó gbìyànjú.
Ah, kí ló dé tó dún jẹnu?
Mo ti yó.
O ti yó bó nígbà tó mọ̀ pé ó jẹ́ kú, ó sì máa gbé òkú lọlé.
Kí ló tó máa ń sọ̀rọ̀ bí àpòrà báyìí? Ń ṣe gbé ikú lọlé. Ọ̀sán mọ̀ pé màmí ò fẹ́ràn sí kí n máa gbóúnjẹ òde wálé. Pẹ̀lú eléyìí tá a ṣe lọ yìí, ọmọ pa ayọ́ lòde lẹ́yìn ni. Ilé gbóúnjẹ lọ́lé, mọ́mí ọba ń wì, wọ́n bá ń wì.
Ìgbà tó mọ̀ báwọn, ọ̀sán pé mi sì ń jẹ tèmi lọ, ẹran sì tóbi tó tún pọ̀ mi tọ̀dọ̀ tiẹ̀, ó sì gbé fún mi jẹ pọ́nmọ tèmi.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ìfúnlọ̀ràn ìfúnlọ̀ràn. Ṣé oúnjẹ ẹran kọ́ lèmi kọ́kọ́ jẹ kí n tó jẹ ráìsì ibẹ̀? Ṣé tọwọ́ tiẹ̀ tó ń jẹ yìí, ó ti jẹ tán ni?
Ọmọ mọ̀ pé mi ọgbẹ́ pọ̀ ní sójú èmi tẹ́lẹ̀ ni, kí n jẹ márùn-ún rẹ̀ kò lè yọ mi, èmi jẹ́ kéèké jẹ́ kó kú, ọmọ àti mo ti ń jẹ jẹjẹjẹ tààrà bọ̀ ni.
Olùsì gbogbo ẹni gbogbo ẹni náà lọ jẹ tọ́tọ́tọ́tọ́ tí ọ̀bọ láwọ̀ mu.
Kò ṣe.
Wo èmi fẹ́ máa lọ báyìí, ọ̀bà mi àbọ̀ parí oúnjẹ.
Ọkọ mi ò yọ̀ǹda bó ti gbóúnjẹ nǹkan àmọ́ mo fi ọ́ lọ. Owó mi ò mọ̀ jẹ́ owó mi ò tán lo.
Láti náà ká fún lọ.
Yé yé yé, ayé mi o.
Ẹyẹ́bùnmi. Bọ́lá ọmọ ẹ̀ṣẹ̀ nínú tó fi lọ ṣe kòńgẹ́ ikú kì í ṣàgbà.
Mo sì sọ fún tó o. Mo bá sọ̀rọ̀ títí tí pé kó má lọ òde, kó lọ́ọ́ máa máa ṣe oúnjẹ káàkiri. Mo sọ fún un. Àmọ́ ọmọ yìí ò gbọ́ ni à.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, gbogbo àwọn tó ṣiṣẹ́.
Ẹyẹ́bùnmi. Àrékọjá ti bálẹ̀ àárọ̀. Bó o bá sunkún látòní dọ̀la, kò ní kẹ́ni tó ti kú padà wá sáyé.
Bẹ́ẹ̀ni. Ẹ̀yin ẹlẹgbẹ́ mi, Ẹyẹ́bùnmi ti padà sáàrin wa, ó ti di ara wa. Ẹ má jẹ́ ká jẹ́ kí ìyà yìí jẹ pé, ẹ jẹ́ ká ṣàánú ẹ̀.
Ẹ dákun, ẹ ṣàánú mi torí Ọlọ́run, ẹ dákun, ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí ìyà yìí ó jẹ mí gbé. Gbogbo ẹnikẹ́ni tó bá lọ́wọ́ nu kú ọmọ mi láàrin ọjọ́ 7 kò fi lẹ̀ ṣaṣọ bóra. Ẹ dákun, ẹ gbà mí, ẹ rà tọ́lẹ̀ o.
Ẹ ó ń yẹ̀yẹ́ Ẹyẹ́bùnmi, ṣé kìí ṣe ìdá máa gbẹ́ níjà tán tó tún wá fi wálẹ̀ lọ tó lò ṣe mọ́?
Ah, kò jẹ́ rí bẹ́ẹ̀ o. Mo ti tọwọ́ ọmọ mi bọ́ sán o. Ó ti dìgbé àtìkàrà òun báyìí. Tèmi tí iná làjọ ń lọ bí kíbi ẹ bá gbé ń lọ náà mo tẹ̀lé ìlú. Ẹ dákun, ẹ dákun, ẹ má jẹ́ yóò jẹ́ mi gbé o.
Ẹyẹ́bùnmi, ọjọ́ kọjọ́ tó bá tún dánwó ẹ̀wò láṣà, ọkọ̀ ní nínú iyọ̀. Bẹ́ẹ̀ni. Ṣé o mọ̀ wípé ẹ̀tí awo òun ni ẹ̀rí ọ̀gbẹ̀rì? Tó o bá dánwó ẹ̀wò níjọ́ míì, ìwọ àti ìdílé rẹ̀ lẹ́jọ́ lọ sí.
Ah, wọn ò jẹ́, ah, kò jẹ́ rí bẹ́ẹ̀, ẹ dákun.
Ẹ bá gbọ́. Ẹ fara yín balẹ̀. Lóòótọ́ lọ̀rọ̀ Ẹyẹ́bùnmi. Ṣebí àwa ni. Àwa lára gba aṣọ má balẹ̀. Àwa lábọ́dìjà má fọwọ́ kan ni.
Bẹ́ẹ̀ni.
Afẹ́ gẹ́gẹ́ níyẹn.
Ẹyẹ bàgẹ̀bàgẹ̀.
Ọlọ́bẹ̀ o.
Mò ń jáyé.
Ọ̀rọ̀ náà dọ́gbà o. Gbogbo ọ̀rọ̀ ló ti gbọ́ pátá ní awo. Ìwọ ló níṣẹ́ yìí lọ́wọ́. Gbogbo ẹnikẹ́ni tó bá lọ́wọ́ nínú ikú ọmọ Ẹyẹ́bùnmi, mo fẹ́ kó lọ ṣe wọ́n bí ẹṣẹ́ ṣe ń ṣojú. Kó fi wọ́n lákàlàkà. Kó máa bẹ́ wọn lórí lọ. Má da ẹnikẹ́ni sínú wọn. Ó yá, gbéra.
Wọ́n ti gbé ní tí mo mọ̀ ọ́n jẹ dé. Èmi ìkà abojú họ́wù họ́wù. Wọ́n pààyàn tí ó pọ̀. Ẹ̀yin ìyá, ẹ mọ̀ jẹran tí ó pọ̀ gan o. Bí iṣẹ́ ò bá pẹ́ ni, ẹnìkan ìpẹ́ṣẹ́, ó ti di ṣíṣe.
Ìyẹ́yẹ́ afẹ́fẹ́ lẹ́lẹ́ nìyẹ́yẹ́ ẹyẹ bàgẹ́ o, afẹ́fẹ́ lẹ́lẹ́ nìyẹ́.
Kò dáa bí ẹ̀yin méjèèjì ṣe ń dà ẹ̀. Ẹ fẹ́ torí ọkùnrin ẹ fẹ́ da ẹgbẹ́ yìí rú.
Olórí, èmi ò dẹ́gbẹ́rú o. Ẹbí wọn, àwọn náà ń jó kọjá ibi tí wọ́n gbóúnjẹ dé.
Èmi ń jó kọjá ibi tí mo gbóúnjẹ dé? Àbó ọmọ kan tó ń sọ. Chief ló pè mí, wọ́n láwọn fẹ́ rán mi iṣẹ́, ṣé kí n má dá àgbàlagbà lóhùn ni? Àwa mọ bó ṣe ń pọ́n àgbàlagbà lé tiwa tó rán kọ́ wa, àwa dẹ̀ gbẹ̀kọ́.
Olórí, ṣe ń gbọ́? Ẹ máa gbọ́rọ̀ tó ń jáde lẹ́nu wèrè. Tí chief bá tiẹ̀ máa rányàn ṣẹ́ nínú ẹgbẹ́ yìí, ṣé bí èmi ló yẹ kó wọ́n rán? Èmi ni mo mú wọn wá sínú ẹgbẹ́ yìí now. Why you? Àbáwọn ni wọ́n wá kan tí ò sọnù kiri, oníṣekúṣe rádaràda.
Mary, Mary, ṣé o ṣèwádìí gbogbo nǹkan tó ń sọ yìí ṣá? Wádìí ohun gbogbo fínífíní kó lè mọ èyí tí ń ṣe òdodo nínú rẹ̀.
Olórí, mi ò mọ̀ pé nǹkan tẹ́ máa sọ leléyìí. Mi ò expect ẹ̀ rárá. I didn't even see it coming. Tó bá yẹ pé nǹkan tẹ́ fẹ́ sọ nìyẹn, mo pàlù fún yín. Àbọ̀ wá bá lọ̀rọ̀ yín. Ṣé orí ìwọ bí kún ló lóko ni, bí tàkúté ni nínú ẹgbẹ́ yìí, a máa mú ẹni tó wà lókè, a máa mú ẹni tó wà nísàlẹ̀. Nǹkan tí máa fojú ẹ̀ rí, o ò ní expect ẹ̀. Ìwọ olóṣì rádaràda, ṣẹ́wó oníṣìnà rádaràda, rubbish.
Mary, Mary.
Kí ló ṣe mọ́tò yìí? Ọlọ́run àgbà mi ní mọ́tò tí mo ṣẹ̀ṣẹ̀ gbé fún mechanic. Kí ni mo mọ̀ pé mo fẹ́ wá ń bẹ̀ báyìí? Ah, ó jẹ́ lọ pé bọ̀bọ̀ yìí. Ṣé ìṣe pé bọ̀bọ̀ yìí ti yọ ọ̀kan lára mọ́tò mi ṣá? Ṣé èpo ti yọ ọ̀kan lára mọ́tò mi? Hey! Dín pé. Hey, kí ló ń ṣẹlẹ̀? Kókò bá mi ṣe ṣọ́kọ̀ sọ́fà lásán.
Ah, madam, kí ló ṣe mọ́tò yín?
Mi ì mọ̀ nǹkan tó ṣe.
Kò dẹ̀ kí n ṣe epo.
Kò ń ṣe epo, mo re epo tí mo yẹn.
Ó dà, mò ń bọ̀, mò ń bọ̀. Ok, ṣé mo lè wọlé?
Kò sí problem.
Ẹ yẹ kí n wọlé. Madam.
Sá.
Kò start.
Òun náà ló ṣe, ó kò dédé takú lójijì ni.
Ẹ̀ẹ́, ok. Ẹ gbà, ẹ gbà.
Bọ̀bọ̀ yìí tí n bá gbà mú kókò bá mi ṣe nǹkan lásán ló tún yọ nǹkan mẹ́.
Madam, ẹ jọ̀ọ́ bá mi start yẹ.
Ok sir.
Kò start.
Kò start sir.
Ok, mo ń bọ̀.
Kò start sir, abirú kí lè lè báyìí.
Mo ń bọ̀, ẹ má wọlé.
Ah, bọ̀bọ̀ yà má.
Madam, bóyá ẹ bá mi start ẹ. Ẹ lọ start ẹ bẹ́ẹ̀. Ẹ start.
Ah! Ó ti dáhùn sà.
Orí bátìrì yẹn ni. Orí bátìrì yẹn ló yọ. Yà, orí bátìrì yẹn ni.
Ẹ ṣeun gan sà.
Ah, Ọlọ́run ló ṣe.
Èló ni kí n mú wá sà?
Àbà àbà, ẹ máa bá ti ń lọ.
Ẹ gbowó.
Ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ. Ẹ tètè máa lọ o. Ẹ tètè máa lọ. Ṣẹ gbọ́?
Ẹ ṣé sà.
All right. Minor thing ni orí bátìrì ló kàn yọ, ẹ máa lọ.
Ẹ ṣé sà. God bless you sà. Ẹ ṣé gan, mo appreciate ẹ ṣé.
Àmín, àmín.
Ẹ ṣeun gan sà.
Àmín. Ẹ máa lọ o.
Yes sir.
Ẹ máa lọ.
Ẹ ṣé sà o.
Ọlọ́run ló ṣe, Ọlọ́run ló ṣe, madam.
Ẹ ṣeun gan,
Ká jọ ń torí Ọlọ́run ọkọ mi, mo ti ń lọ, mo ṣàṣọ yẹn pé mò ń jáde. Jọ bá mi tọ́jú ọmọ mi. Tó bá ti jí o ṣàmọ̀ nǹkan tó yẹ kó fún kó jẹ. O ṣe. And then mi ò rán anybody wálé o. Mi ò rán yàn kankan wálé o. Mi ò ní pẹ́ rárá, ṣó ti gbọ́? Kí ló ń ṣe ń sìn?
Mo ń dáná, mo dẹ̀ ń try láti wo kitchen.
Ẹ̀hẹ̀n, clean everywhere. Tilẹ̀ tí má ṣe ń bọ̀ tà báyìí, tilẹ̀kùn pamọ́ra yín ni. Tó bá ti gbóhùn mi ni kó tó ṣílẹ̀kùn. Kí ni mo sọ?
Tí bá ti gbóhùn yín nìkan tó ṣílẹ̀kùn.
Kí ni mo sọ?
Tí bá ti gbóhùn yín nìkan tó ṣílẹ̀kùn.
Tó bá gbóhùn mi ni kó tó ṣílẹ̀kùn. Tó bá ti gbóhùn mi, tó dẹ̀ gbóhùn dáàdì. Dáàdì ò tiẹ̀ tí ì lè dé tí màá ti dé. Jọ, má ṣílẹ̀kùn. O ṣe ọkọ mi, lọ má ṣe nǹkan tó ń ṣe. Lọ má ṣe nǹkan tó ń ṣe. Mary. Bóyá pàdé wa ṣá. Hello Mary. Hmm? Eh? Fẹ́ràn mi ṣe kí ni?
Kí Ọlọ́run kí ó bá wa tẹ́ olóògbé sí afẹ́fẹ́ rere. Àwa tó kù nínú ẹgbẹ́ yìí, kí Ọlọ́run dáàbò rẹ̀ bò wá.
Mo dẹ̀ sọ fún ọmọbìnrin yìí o. Ó ní kó má fìbínú gbé mọ́tò kúrò lọ́dọ̀ mẹkáníìkì kó gbọ́.
Ọ̀rẹ́, má tún máa káwọ́ àkàsẹ́yìn mọ́ ẹ́, nǹkan tó máa ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. À ń ṣọlọ́run. Àdúrà tó yẹ ká máa gbà báyìí ni pé kí Ọlọ́run máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa, káwa tó kù ká má gbọ́jọ́ ọlọ́jọ́ lọ, ká má kánjú kú.
Àmín o, àmín Jésù. Àmín ẹ̀ pọ̀.
Ẹ kúlé. Ẹ kúlé.
Láàrin, ó ṣe jẹ́ pé lóru lóru ló máa ń wọlé bí ọ̀rọ̀. Ẹ́ àgùntàn tí ẹ ò paṣọ ìṣídá, kí ló dé?
Kò dé wá rí bẹ́ẹ̀ o. Sórí lọ́tẹ̀ yìí, wàláì tàláì, táyà mọ́tò mi ló ní fault. Bó sì ṣe ní fault, mo gbìyànjú láti rí ṣe, mi ò rí ṣe, mi ò rí jáàkì, mi ò rí kankan. Ohun tí ìgbà táwọn ọlọ́dẹ bẹ̀rẹ̀ sí ní jáde náà lọ bá mi pé fọganáísà wá. Kódà owó tó yẹ kí n fún fọganáísà ọ̀la ni màá ṣẹ̀ṣẹ̀ lọ fún, má bínú.
Bẹ́ẹ̀ tí ẹ rí, ó máa rí nǹkan sọ ṣáà ni. Ó máa rí nǹkan sọ, bó ṣe ń ṣe lójoojúmọ́ lélẹ̀, ó máa change, ó máa change. You kept promising, ó dẹ̀ change.
Mo ti change, mo ti bọ́ lọ́run ní májẹ̀mú pé ọdún tuntun tá a fẹ́ mú yìí, à ń mú mu kú mu, à ń rìn lóru, kò sínú ọ̀rẹ́ mímọ́, ṣùgbọ́n eléyìí ó kàn dàbí bí sábàbí ni.
Ọ̀gá, oníwáyé kí ni? Ó jẹ́ tètè padà síbi tó ti ń bọ̀. Oníwáyé kí ni? Ṣọ́ṣẹ́ ń lọ, ṣọ́ṣẹ́ ń bọ̀ ni. Ṣọ́ṣẹ́ promise mi pọ̀ ní ṣe nǹkan tó ń ṣe yìí mọ́ ni. Wọ́n láyé máyé kí n wojú ẹ̀. Kí ló ṣẹlẹ̀? Bóyá kó padà síbi tó ti ń bọ̀ o. Ṣó ti gbọ́? I don't care.
Ṣé ọ̀rọ̀ yìí àbọ̀rọ̀ mi kí n padà síbi tí mo ti ń bọ̀? Àṣé mo fẹ́ tán ẹni? Mo ní pé mo ti bọ́ lọ́run dá májẹ̀mú pé à ń rìn de òru, kò sí lọ́rọ̀ mi mọ́ lọ́dún tá a fẹ́ mú.
Ọ̀rọ̀ ẹ̀ ṣe ó wù ẹ̀ ò change alala ńláńlá padà síbi tó ti ń bọ̀, inú ẹ̀ bí mi bí mo ṣe ń wù ẹ̀.
Àwọn ọ̀rẹ́ mi ń gbòòrò, wọ́n dẹ̀ ní kí n dúró kí n ṣe fàájì o. Bí ó ṣe gò mélòó, èmi ni mo yarí pé mi ò ṣe mọ́, mo ń lọlé. So ó ní kí n padà síbẹ̀.
Láàrin, let me kill and sleep. Do I look like I care? Padà síbi tó ti ń bọ̀. Mi ò care, okay? Padà.
Kò sí wàhálà.
Máa lọ.
Lọ́dọ̀.
Mi ò care, I don't care. Máa lọ. Láre! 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 Ah!
Ọ̀tá má jẹ́ kó yọ̀ mí. Mo fẹ́ lọ sùn ní àṣálẹ̀ lórúkọ Jésù. Olúwa darapọ̀ mọ́ mi lórí nínú ìrìn àjò mi lórúkọ Jésù. Orí ẹ̀ sọ̀kalẹ̀. Mo pe iná agbára ẹ̀mí mímọ́. Mo pe iná látòkè wá lórúkọ Jésù. Ó yẹ sọ̀kalẹ̀. Iná ajónirun, iná o lórúkọ Jésù. Ó yẹ sọ̀kalẹ̀. Gbogbo agbára kágbára èyí tí a wá lọ Ọlọ́run alààyè, èyí tí a kò rí, èyí tó lè fẹ́ dídán lójú oorun ni, lójú àlá mi ni, lórúkọ Jésù. Iná Ọlọ́run o, ó yá máa jó wọn. Iná tó dàbí àrà, ó yá máa jó wọn. Iná o, Holy Ghost fire, Holy Ghost fire, Holy Ghost fire. Iná Ọlọ́run o, ó yá sọ̀kalẹ̀. Iná àjọnirò, ó yá sọ̀kalẹ̀. Gbogbo agbára kágbára èyí tí àwọn Ọlọ́run alààyè tí a kò rí, èyí tó lè fẹ́ fínà, iná Olúwa o, ó yá sọ̀kalẹ̀.
Ẹ ṣeun o, àṣẹ láṣẹ pẹ́pẹ́pẹ́ o, àmọ́ ó kù nìbọn ró o.
Kí ló tún kù? A ti mú àwọn méjèèjì tó jẹ́ pé wọ́n pa ọmọ ẹ̀, a ti mú wọn balẹ̀, a tún forí wọn fọ́kọ̀ mu. Kí ló tún kù?
Ṣé ẹ rí àwọn tó dá ọ̀rọ̀ yìí gangan sílẹ̀, tí wọ́n ṣe tó ń ṣerú sí dá ẹ̀ gangan? Mo fẹ́ kẹ́ bá mi pa wọ́n, kẹ́ ṣe wọ́n ṣàbàṣàbà. Lẹ́ni ni kò gbọ́dọ̀ dọ̀la. Bẹ̀rẹ̀ látòrí ẹni tọ́rọ̀ yẹn ti bẹ̀rẹ̀ gangan ni mò ń fẹ́ o.
Ẹyẹ bù kí ni dé? Gbogbo iṣẹ́ tó bẹ̀ wá láti jẹ́. Kí ni nǹkan tó dé? Ìran ẹlẹ́yẹ kò ń jàjẹ́ bí o.
Bẹ́ẹ̀ni.
Ah, má jẹ́ ká ṣe jù wá pọ̀.
Ẹ̀yin ẹlẹgbẹ́ mi, ẹ jẹ́ ká fún un ní nǹkan tó bá fẹ́. Wọ́n ní wá jẹ sàárà ẹ lọ́jọ́ wọn nù. Ẹ jọ, ṣé kúrọ́ ní ẹ mú wa ní àbíyọ̀?
Afẹ́fẹ́ lẹ́lẹ́ nìyẹn.
Ẹyẹ bàgẹ̀bàgẹ̀.
Olórí, Ẹyẹ́bùnmi bá ní bóun ṣe fẹ́ nìyẹn. Ẹ jẹ́ ká ṣe é fún un. Àbí màálù tó ṣúkẹ́, ìdùnnú alápàtà ni.
Bẹ́ẹ̀ni.
Ṣèṣẹ́ran táwọn òjò fi pọ̀ sí i ni.
Bẹ́ẹ̀ni.
Ó dà, ó dà, ó dà, ó dà. Ó tọ́ ni. Ẹyẹ́bùnmi o. Ṣé nǹkan tó fẹ́ nù?
Tí mo fẹ́ nù.
A máa ṣe fún un. Alábẹ́ o.
Mò ń jáyé.
Iṣẹ́ ti dé báyìí, ọmọ aláṣẹ jẹ.
Òwò dé ọmọ aláṣẹ là.
Ṣé o wá ní gbogbo àwọn tó wá ń di ọ̀rọ̀ ọmọ Ẹyẹ́bùnmi? Mo fẹ́ kó lọ ṣe wọ́n bí ọṣẹ ṣe ń ṣojú. Mo fẹ́ kó pa gbogbo wọn pátápátá kó má jẹ́ yọ̀kan.
Lẹ́ni, lẹ́ni, lẹ́ni.
Kó o wá gbé wọn wá ká fi dákọ̀ wọn.
Saitaleya kinimazeya ìdánwò máa ní yò. Menda aleaka zahi ìdánwò. Corporate pictures aleya ìdánwò máa ní yò. Zahi aleka ọmọ ayé le o. Ẹni dúró tolúwa kò ní jogún òfó. Kí láyé jámọ́ òmùlẹ̀ mọ́fó. Lẹ́lẹ́wà ní kò fó. Maria lé.
A máa ṣe wọ́n bí abẹ́ ṣe ń ṣojú. Àwọn ọ̀tún. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká máa yọ̀. Alábẹ́, kí ló dé?
Ìyá òun ò dáa.
Kí ló ṣẹlẹ̀?
Arábìnrin òun gan gúdúgúdú ni o, tí ò fìgbà kan túra lẹ̀. Látọjọ́ tí mo ti ń gbẹ̀mí kò bu mí lọ́wọ́ rí, èyí bu mí lọ́wọ́ o, ó bu mí lọ́wọ́.
Ìyá, tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ìṣèdájọ́ rẹ̀ mí.
Òótọ́ ló sọ. Ó yá, ẹ jẹ́ pẹ́bílì kan tọ́. Sínú ọ̀gbọ́n ayé, ọ̀gbọ́n ayé, ó yá, iná ńlá ní bagbó nínú jẹ́, ìràwé dòdòdò ní sójú ọ̀dọ̀ ràìnràìn. Àtọ́bárogun bí olùdẹ́bọ̀, aṣòro kò bí ẹ̀gbọ̀n wèrèpè. Ajá tó bá ṣìnà wọ̀nyẹ̀wò ẹkùn. Kí ni ó ṣe? Ó yẹ porúkọ ẹ̀. Ọlábísí o!
Saitaleya kinimazeya ìdánwò máa ní yò. Menda aleaka zahi ìdánwò. Corporate pictures aleya ìdánwò máa ní yò. Zahi aleka ọmọ ayé le o.
Ìyá wa mọ́yàṣá ò lọ́lọ́run ọba, ọba tó nu ohun gbogbo, tó lè ṣe ohun gbogbo ni. Kí ló dé tẹ́ ẹ̀ jẹ́ ká pọkàn pọ̀, ká fi ìgbàgbọ́ wa sọ́dọ̀ Ọlọ́run ọba àlá àṣeyọ̀wò ni?
Òun lọ́ba tó lè fi ni dára oríṣiríṣi, kọ́lọ́mọ́ fi wá dára tí òun wá. Ẹ gbìyànjú kẹ́ ẹ jáwọ́ nínú ọ̀nà tẹ́ ń tọ̀ tí ò dáa. Nígbà tẹ́ ẹ fọ̀nà lẹ̀ tẹ́ ẹ wá rìn gbẹ́, ẹ mọ́ bínú ìyá wa, ẹ mọ́ sì ní kí ni tó kàn mí. Ìdí tí mo fi ń bá yín sọ̀rọ̀ yìí, ṣe mọ̀ pákọ̀kọ́ tí mo wá bá yín kọ́ nì, torí pé kò sí gbogbo ìgbà tí n bá ti ń ṣe istihara, ọ̀rọ̀ yìí mọ̀ ń jẹ jáde lọ́kàn mi, àmọ́ jẹ jáde. Tí mo sì mọ̀ pé inú ilé kan náà là ń gbé, ó túmọ̀ sí pé ọba mi, ọba àlekè, ó rán mi sí yín. Bí n bá wá jẹ kò dáa, pàápàá jùlọ níbi tọ́jọ́ orí dé yìí. Èmi gbọ́ pé wọ́n ní ọmọdé ni mo ń ṣe ni, àgbà kì í dàyàn láàmú. Àánú lẹ rí gbà lọ́dọ̀ ọba òkè. Wọ́n ti bímọ lóòjọ́ tó gbọ̀run lọ, wọ́n bímọ tó jẹ́ pé ó gba súná tán báyìí, ó gbọ̀run lọ. Ọmọ ọdún kan ń kú, ọmọ ọdún 10 ń kú. Ọlọ́run wá fún yín lórí ọ̀fẹ́ tẹ́ ẹ fi dàgbà títí débi tẹ́ ẹ wà yìí. Ẹ mọ̀ pé gbogbo ẹ̀dá tí Ọlọ́run bá dẹ̀mí rẹ̀ sí, orí ọ̀fẹ́ tá a ní ni pé bóyá àwọn ìwà kan àbí méjì tá a ti wù láti kékeré, bóyá ìgbà ìmọ̀ àbí ìgbà tá a mọ̀ tọmọdé ń dà wá láàmú, Ọlọ́run fún wa lórí ọ̀fẹ́ láti ṣe àtúnṣe táwọn eléèbó ń pè ní correction. Ó fẹ́ ká ṣe àtúnṣe ká lè rojú re òun Ọlọ́run ni. Ẹni tó kú tí ò jọ ọmọ ọdún 10 lọ, kì í ṣe pórí rẹ̀ ló burú. Ẹni tó dẹ̀ dàgbà bíi Mẹ̀túsélà, kì í ṣe pórí ẹ̀ ló dájú. Ìyá wa, Ọlọ́run fẹ́ kẹ́ ẹ ṣàtúnṣe ni o. Ẹ jáwọ́ nú àpọ̀n tí ó yọ, kẹ́ gbómi lákàdán.
Àfàlẹ́ àdì.
Náà.
Yẹn pé ẹ rí mi tán pátápátá.
La ilaha.
Ohun tí mò ń ṣe pátápátá lẹ rí.
Subhanallah. Ìyá wa, mo rí yín, mo mọ̀ yín, kódà mo mọ̀ yín ju bẹ́ẹ̀ tí lérò pé mo mọ̀ yín lọ. Mo mọ̀ yín. Ẹ wo ìyá wa, kí ni tó ń fẹ́ tọ́lọ́wọ́n ọba mi ọba àlékè ò ṣe fún yín tẹ́ ẹ tún wá ń yà káàkiri? Ọlọ́run ọba fún yín lẹ́mìí gígùn, ó fún yín lálàáfíà. Ọlọ́run ọba ọba àlékè ó fún yín lọ́mọ. Ẹ wá fọ̀nà lẹ̀, ẹ̀ ń tọ̀gbẹ́. Ìyá wa, ọ̀nà ọ̀parun ni. Pàápàá ẹ mọ́ gbàgbé pé gbogbo wa là á mọ́ ń gbàdúrà pé kí Ọlọ́run ọba òkè kó jẹ́ kí ikú ó káṣẹ́ rere mọ́ wa lọ́wọ́. Nígbà tẹ́ ẹ bá ṣe báyìí jẹ́ pé Elédùmarè, irú ẹjọ́ wo lẹ fẹ́ rò lọ́rùn? Gbogbo ìwòsàn ó dẹ̀ ti kún sínú Kúránì. Ìwòsàn ti wà ń bẹ, àfẹni tí ò bá mọ̀ ọ́ lò. Ẹ rí àgé mo gbé dání yìí, mo ń lọ ṣàlùwàlá ni. Bí mo rí ohun tó rú mi lójú, subhanallah. Kí n rí ohun tó yà mí lẹ́nu, subhanallah. Bóre ìdùnnú wọlé tọ̀ mí, wọ́n ṣàlẹ̀ Alhamdulillah. Bí n bá tún wá wùwà tọ́lọ́wọ́n ọba òkè tí ò fẹ́, wọ́n ṣe istighfirullah ló bá tán. Ẹ kàn gbìyànjú àti mọ ṣe istighfirullah kẹ̀dẹ̀ jáwọ́ nú ẹ̀ṣẹ̀. Ẹ mọ́ rìnrìn ọ̀nà parun. Àánú lẹ rí gbà tọba òkè tó fi dá yín lọ́lá, tó fi dá yín sí dọjọ́ òní. Ìyá wa, ẹ̀yin náà ẹ wo bí tára yín kù báyìí. Ẹ wo bí tẹ́ ẹ bá ìgbésí ayé ara yín dé. La ilaha illallah. Ládùúrú gbogbo ọ̀rọ̀ tí mo sì ń bá yín sọ. Ilé ayé ilé asán. Lórí tí ò nítumọ̀ tẹ́ ń lé kiri. Mo sì bá yín sọ̀rọ̀ títí títí, mo ké lọ́sàn-án, mo ké lóru, ní kọ̀rọ̀ ní gbangba. Alihamdulilayi. Mo dúpẹ́ pé mo jíṣẹ́ tí ọba àlékè tó rán mi sí yín. Ẹ mọ̀ pé sábàbí ire ni ọba aláwùrábí ló fi mí ṣe fún yín lóní kájọ mọ́ gbé nínú ilé kan náà. Tí mo sì ń sọ fún yín, ẹ jáwọ́ nú àpọ̀n tí yóò yọ. Kí ni ẹ̀ ń wá nínú ẹgbẹ́ òkùnkùn? Mo ní ẹ fìgbẹ́lẹ̀, ẹ bọ́ sójú ọ̀nà ọ̀la, ọ̀nà ìkẹ́, ọ̀nà ọ̀la, ọ̀nà Islam. Iná dínà hindala alih Islam. Kò sí ọ̀nà kan tẹ́lẹ̀ gbà tẹ́lẹ̀ fi rójú rí Ọlọ́run bí kò ṣe ọ̀nà ìkẹ́, Ọ̀nà ọ̀la, ọ̀nà rọrùn, ọ̀nà Islam. Ọlọ́run ti ṣe ní rọrùn fún wa. Àyọ̀tàn àtún wá ń wá bẹ́kùnbẹ́kùn. Ẹ̀yin náà ẹ wò ìgbésí ayé yín báyìí. Àmọ́ ńgbà tí ó bá dé pé gbogbo ẹ̀ fẹ́ yíwọ́ tán, lẹ́ẹ̀mọ́ wá ránṣẹ́ sáwọn àfa. Ṣé bó níye ìgbà tèmi ti ń bá yín sọ̀rọ̀ tí mo ti ń tọ̀ yín wá fúnra mi? Ó wá fẹ́ burú tó ń sìn. Nígbà àfa bá ṣe wáàsí fún yín, ẹ̀ ní gbọ́. Tó bá ń sọ̀rọ̀ Ọlọ́run bọ́ yín, ẹ̀ ní gbà. Àmọ́ ẹ jẹ́ kó kúkú wọn ni ẹ sáré lọ bá pàfà kó wáwẹ̀. Táburú bá ṣẹlẹ̀, ẹ̀ náà àfa ẹ̀ wá ṣe wáàsí fún wa. Bó bá di pé ẹ̀mí fẹ́ jábọ́, àfa lẹ́wà ránṣẹ́ pé tákùnlá, ẹ̀ ń bẹ̀rù Ọlọ́run ni. Àmọ́ tó àwa ti jíṣẹ́ tiwa. Ẹ wá gbọ́ o, mo ti sọ fún yín nígbà kan rí wípé ẹni tí Ọlọ́run bá dẹ̀mí rẹ̀ sí, àánú lórí gbà. Ọlọ́run fẹ́ kó ronú kó pìwàdà sí dáadáa ni, kó lè mọ kọ̀rẹ́ẹ̀tì gbogbo àwọn àṣìṣe tó ti ṣe. Ó bà ní kò wá bàjẹ́ o. Níbi tọ́rọ̀ yín wá dé yìí, ẹ ṣáà ti lanu kẹ́ ẹ pé gbólóhùn la ilaha illallah Muhammad Rasulullah sallallahu alaihi wasallam. Tẹ́ ẹ bá ti pè é, bóyá Ọlọ́run á jẹ́ dáríjì.
Tí n bá ti pè é.
Bẹ́ẹ̀ ni, ẹ sọ pé la ilaha illallah.
Ọlọ́run á dáríjì.
Ọlọ́run ó dáríjì yín.
Kí lẹ ní kí n pè?
Ohun tí mo ní kẹ́ ẹ pè ní la ilaha illallah Nabi Muhammad sallallahu alaihi wasallam. Ṣé ẹ rí bẹ́ẹ̀ bá wà pé kò wá tán síbẹ̀ o. Kẹ́ ẹ wá padà sínú ẹ̀sìn Ìsìláàmù tọkàn tara. Kì í ṣe irú ẹ̀sìn tẹ́yìn ń sìn tẹ́yìn ṣe pọ̀ lójú lásán o. Ẹ ń láti sin Ọlọ́run tọkàn tara. Ẹgbà ẹ̀yẹn ṣàkóso gbólóhùn la ilaha illallah Muhammad Rasulullah. Ẹ wá sìn, ẹ bẹ̀rẹ̀ sí ní sìn tọkàntọkàn tara látòní lọ. Kẹ́ ẹ gbà fún Ọlọ́run, kẹ́ ẹ gbà pé Ọlọ́run ọ̀kan ṣoṣo ni, kò lórogún bẹ́ẹ̀ ni ò lọ́ba kan. Ẹ ṣe gbólóhùn la ilaha illallah Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam. Ìyá wa.
A ti pè é. A ti pè é.
Ẹ pè é. Ẹ gbìyànjú.
Ah.
Ìyá. Inna lillahi wa inna ilayhi raji'un.
Saitaleya kini maseya ìdánwò màá ní. Menda aleya.